Kò sí
Là ń rí.
Gbogbo wọn gbogbo wọn náà ló ń ṣògùn.
Kò sí ẹ wo bí Ìyá mi, kò sí politician, kò sẹ́ni tó jókòó sí House of Assembly, federal, senate tí ò ṣe fá.
Ṣé ò ń gbọ́?
Ṣe fẹ́ gbọ́?
Kò wọn ò bí dá, wọn ò bí dá.
Kò sí ẹni tí ò ṣe fá.
Kò sí ló fẹ́ fi kún ló fẹ́ fi kún.
Òru dẹ̀ náà máa ń rìn.
Adex, ṣé ò ń gbọ́?
Kò sí.
Òru náà máa ń rìn. Ṣe fẹ́ gbọ́? Tó bá ti bẹ̀rẹ̀ sí
Adex, ṣó ti ń gbọ́ nǹkan tó
Mi
politician,
láwọn bàbá ẹ̀ lọ ṣe?
nǹkan lè máa dárúkọ nǹkan lè máa dárúkọ.
òru náà máa ń rìn.
Ẹ má Daughter of Zion.
Kò sí. Kò sí.
Daughter of Zion, Sister Yetunde, ẹ má bínú. Gbogbo àwọn pásítọ̀ ńláńlá ńláńlá tó lórúkọ àtàwọn tí ò tí ì máa ní gan Nàìjíríà, ẹni kí wọ́n bọ́ ọ̀tá kí wọ́n láwọn ò ṣàwo, àwọn ò nífá.
Gbogbo wọn ni.
Ẹ jọ̀ọ́ sà, gbogbo àwọn olórí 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 àwọn pásítọ̀ tẹ̀rí yẹn tó jẹ́ G.O, gbogbo wọn pátá, bàbá wọn babaláwo ni.
Dáadáa.
Babaláwo tí bàbá wọn ti sí wọn nígbẹ́rẹ́, tó ti sí wọn lórí ahọ́n, tó ti jẹ gbogbo ẹ̀, sódà tó bá ti sọ pé báyìí ni wọ́n dẹ̀ ṣì ń lò ó. Ṣé mọ̀ pé ìmí wà àjẹsára ni?
Tí pásítọ̀ mi
I'm telling you.
tẹ bá kúnlẹ̀ síwájú pásítọ̀ mi, ó máa rí ọjọ́ ọ̀la yín. Kí lẹ̀ ń sọ yìí?
Ó máa rí.
Kí ni ifá ẹ má ẹ má bínú jàre, Daughter of
What are you talking about?
Ẹ máa gbọ́.
Zion.
Ṣe ní iṣẹ́ yẹn wà Iṣẹ́ yẹn wà lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe.
Ẹ bí ẹ sáré gbọ́ ilé, ẹ sáré gbọ́ ilé yìí. Kí ni ifá ń ṣe? Kí ni ifá ń ṣe lọ́wọ́ ọmọ?
Iṣẹ́ yẹn wà.
Ẹ máa gbọ́, Daughter of Zion.
Bẹ́ẹ̀ òun náà ni mò ń sọ.
Kí ni ifá ń ṣe lọ́wọ́ ọmọ Chief Imam?
The same thing la jọ ń sọ. Ó lọ vacation ni. Ẹ mọ̀ pé ẹ brother mi aṣíwájú, ṣe mọ̀ pé wọ́n máa ń sọ kí kankan pé
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Ṣe rí èèyàn kan kú, ẹ bá wo mi mọ̀ bóyá ayé kò tán, bọ̀bọ́ yẹn wà ní ṣé Amẹ́ríkà ló dà pọ̀ wà. Ó ń sọ pé nígbà tí mo mi kàn fẹ́ mi ì fẹ́ dárúkọ ni o, nígbà tí ọ̀gá àwọn ìmáàmù kan tó kú, wọ́n máa ń sọ pé wọn ò gbọ́dọ̀ sin èèyàn sáàárín inú ilé. Meanwhile, wọ́n dẹ̀ ń sọ pé ọ̀run pé tí kinní kan bá ti ṣe gbá kan, ìta ni kọ́ sí wọn pé virgin Ẹ̀hẹ́n.
Ah, mo ti mọ ẹni tẹ́ ẹ sọ yẹn.
Kí ló dé tó sin wọ́n sínú ilé?
Ṣéèkì àgbà ni.
Kí ló dé tó ṣe sin wọ́n sínú ilé, tó ṣe jẹ́ pé kọ́ lọ sin wọ́n síta?
Ẹ dárúkọ.
Tó ò bá ṣe tó ò bá ṣẹ̀ṣẹ̀ ṣe, tó ò bá ṣe pé wọ́n wà náà wo.
Wọ́n wá
Àáfà àáfà ńlá kan àáfà ńlá kan àáfà ńlá kan lẹ̀ ń sọ yẹn.
Meanwhile, wọ́n á jáde síta, wọ́n á máa preach fún wọn pé kinní kan ṣe. Kí lẹ sọ? Ta ni?
Aṣíwájú.
Ṣéèkì kan báyìí lẹ̀ ń sọ, mo ti mẹ́tẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni, ṣéèkì kan ṣẹ̀kú sí àti ìkan ti kú ìkan ti kú tó jẹ́ bàbá wa bàbá wa náà ló lórúkọ rẹpẹtẹ, mi fẹ́ dárúkọ.
Àti bàbá Ajani Bello. Ajani Bello. Ajani Bello ní tẹ́ tó nígbà yẹn.
Inú ilé Inú ilé náà sí inú ilé náà sí
Wọ́n kàn ẹ máa wo
Aṣíwájú.
Òun làwọn èèyàn ṣe sọ pé tí kò bá ṣàwò, wá ìtọ́ ṣe sí sínú ilé tó ní kó má ṣe òun síta, wá ìtọ́ ṣe sí sínú ilé tí ò bá ṣàwò.
ẹ máa wo ẹ máa wo ohun tí ẹ máa wo ohun tí ṣẹ́rí ìgbà tó ìgbà tó sí ẹni yẹn, àwọn tó yìí máa padà wá, wọ́n máa padà wá síbi ìbẹ̀rẹ̀ gáàdì.
Ẹ jọ̀ọ́ mà, question One second, one second, sir. A panel, ẹ wò ó, nígbà kan, ọba àná, ẹni tí mo súnmọ́ ni bàbá Wùjalẹ̀. Mo súnmọ́ wọn gangan. London, ẹ mọ̀ pé London lọ gbé dàgbà. Two, nígbà tí ìjà ṣẹlẹ̀ láàrin bàbá Àwùjalẹ̀ àti ọba Ìlẹ́sẹ̀, tí wọ́n pe omi, ṣé wọn kó omi yẹn ya? Mo bóyá aṣíwájú máa mọ̀ nípa ìtàn tí mò ń sọ yìí. Omi yẹn ya tó fẹ́ bo gbogbo Ìjẹ̀bú mọ́lẹ̀. Ṣé mọ̀ pé ológbò funfun náà rán?
Yes.
Yẹn rántí sà?
Lẹ sọ òótọ́ lẹ sọ, ẹ carry on.
Ṣé wọn pé ológbò funfun òun náà rán, ológbò náà rán? Màá tún wá sọ fún yín, ẹ wo iye emoji yẹn. Èmi ní kékeré, díẹ̀ ló kù kí emoji yẹn kó gbé mi lọ dé. Iye emoji yẹn, ẹ̀gbẹ́ ìlú wa gangan ló wà. Omi yẹn, ṣáà mọ iye emoji tó máa ń pè emoji. Ṣé mọ iye emoji? Hello?
Kò sí Jẹ̀bú tí òun yé mo jì, ẹ má sọ ń lọ.
Àwọn emoji.
Kò sí Ìjẹ̀bú tó mọ Yemoji.
Ẹ̀gbẹ́ ìlú èmi gangan ní Yemoji wà, ibi tí omi yẹn ní agbára dé. Bàbá tó ń gbèrè ń bẹ̀ gangan, ẹ̀gbọ́n màmá ló jẹ́, ẹ̀gbọ́n màmá tèmi ni. Kẹ mọ bí tí Ìjẹ̀bú ṣe tó bá ń sọ̀rọ̀ pé kò sí nǹkan kan, kò sí kinní kan, irọ́ everybody kàn pa. Ẹ má jẹ́ àtúnra lọ. So we need to get it right once and for all.
Kò dẹ̀ sí pásítọ̀ tí ṣọ́ọ̀ṣì ẹ tóbi tó tóbi. Ẹ wo orú bàbá àwọn ẹpọ́nrá Ọ̀dẹ́kúnlé, Sàmù Òjó, Sàmù Ẹbẹ Òjó, gbogbo wọn tí ń ṣe pé one way to the other.
Ẹ má dárúkọ anybody.
Ibẹ̀ máa máa kún bí kinní ni.
Ẹ má dárúkọ bàbá mi.
Ẹ má tẹ̀ dẹ̀ ẹ kò sí church.
Gbogbo ṣẹ́ni gbogbo àwọn pásítọ̀ tó jẹ́ jíò jíò jíò, bàbá wọn babaláwo gidi ni wọ́n.
Ó ní
Ìwé ẹjọ́, ẹ má bínú, tẹ́ ẹ bá fẹ́ dárúkọ, ẹ dárúkọ Sister Mọ̀nà ìjẹ́
Wọ́n ti sè wọ́n jiná.
Ẹ no kò dáa.
máa dárúkọ wọn.
Kò dáa. Kò dáa, ẹ má jà dárúkọ, ẹ má jà dárúkọ sà.
Ẹ má dárúkọ wọn.
It's against the law, deformation of character nìyẹn.
Ṣe rí àwọn òyìnbó Ẹ jọ sà, ṣe rí àwọn òyìnbó
Ẹ já lo.
Ẹ lè farawé Sister Maureen o.
Jọ ẹ jọ, ẹ ní sùúrù sà, ẹ jọ Viper Spear.
Ẹ lè farawé Sister Maureen o. Sister Maureen, ah,
Viper Viper Spear, ẹ jọ, ẹ ní sùúrù, Daughter of Zion. Ó ní pé alẹ́ ní sùúrù, Mr.
Mọ̀rí yàtọ̀ sí gbogbo everybody.
Bùnmi, ó ní pé ó ní pé àjẹ́ wà láàrin wa ń bí báyìí. Ṣé o lè dárúkọ ẹni tó jájẹ yẹn láàrin wa? Viper Spear, dárúkọ ẹni náà. Ṣé o mọ̀ pé obìnrin làjẹ́?
Ó kọ̀ Ó kàn fẹ́ forí gbèpè ni, ó kàn tọrọ ẹ̀ ni.
Dárúkọ àjẹ́ yẹn náà láàrin, ṣó lè dárúkọ ẹ̀? Tí ìwọ bá rájẹ ó lè dúró.
Kò sí, kò sẹ́ni. Kò sí náà, èèyàn tẹ̀ lè dúró lọ́dọ̀ àjẹ́ ẹ̀ bọ̀ tó ò mọ àjẹ́ yẹn, kò sẹ́ni tó mọ àjẹ́. Àjẹ́ gan á tún jẹ́ ẹ tíjọ jẹun ẹ jẹ jẹun ẹ jọ ṣe, kò possible kéèyàn mọ àjẹ́.
Ó máa làágùn. Ó máa làágùn ni. Ó máa lose, á lose weight ni, kì í ṣe dandan kan ṣe.
Orí ẹ̀ ò pé ṣẹ́dẹ́ lómi ìlú yẹn kàn máa ń wá sórí social media, ẹ̀ kàn máa type.
So kò sájẹ́.
Ó wá ń béèrè, You need a witch friend. I am asking if there is any." Orí ẹ̀ ti dàrú. Ẹlòmíì ò ẹ̀ lọ́pọlọ àlórí yín.
Ẹ nídìí láti
Mọ́tò ti tẹ mọ́tò ti gun orí ọpọlọ ẹ̀, ó táyà mọ́tò ti tẹ orí ọpọlọ ẹ̀ mọ́lẹ̀. Ẹ mọ tó if tó o bá mọ nǹkan tó fẹ́ ṣe ni, just get out of here.
Ẹ wo Sister Yétúndé, àǹtí Yétúndé, ẹ má dá wọn lóhùn. Ẹ mọ wá ìmú yín sọ.
Ẹ filẹ̀.
Ẹ lọ́wọ́ òyìnbó tá à ń bá gbé nílùú yìí, àwọn màmá yẹn alágbára gidigidi ni wọ́n.
He is asking a question.
Ẹ má dá wọn lóhùn jàre, they are miscreant.
Òpònú ìwọ Adex, ìwọ tó òpònú ó ìsẹ̀ kò fi bí ilẹ̀ kó lọ dúró sórí platform ẹ kẹ́ lọ́ máa campaign campaign tẹ́ ń campaign against àwọn Igbo kẹ́ lọ dúró síbẹ̀.
Ó dà ó dà pé Sister Yetunde, ó dà pé ẹ mọ Adex yẹn dáadáa bí?
Ah, àwọn ọmọ òṣì táwọn Tinubu dúró níṣẹ́ nìyẹn náà, àwọn data boys ẹ tí mọ̀ wọ́n pọ̀ gan-an. Ẹ mọ platform wọn ni àwọn lẹ máa rí tí wọ́n máa campaign nípa Igbo, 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 Igbo níbi campaign títí wọn. Wọ́n fẹ́ gbé kó mọ́ yín lọ́wọ́ o, wọ́n fẹ́ gbé lè mọ́ yín lọ́wọ́, ṣe ní ká lé wọn o, ṣe ní ká ṣe gbá iṣẹ́ tí Tinubu rán wọn nìyẹn. APC platform wọn, mo mọ̀ dáadáa, ọmọ rádaràdà bó ṣe máa ń lọ kiri nìyẹn. Tó bá ti ń fún wọn 50,000 ló ń fún wọn lóṣù, òní salary wọn, ẹni tó ń kó salary yìí fún.
Ìyẹn ló fẹ́ Ìyẹn ló fẹ́ fi kọ́lé tó fẹ́ fi ralẹ̀.
Orúkọ ẹ̀ wà lọ́wọ́ mi. Orúkọ ẹ̀ wà lọ́wọ́ mi.
Sister Yetunde, ẹ sọ fún pé màá double income ẹ every month.
Tó gbọ́ Adex, ó ń ranù. Wọ́n ní tó bá kúrò lọ́dọ̀ APC, wọ́n náà máa double income ẹ̀. Eléyìí tó lọ́ ń fìyà jẹra ẹ̀, tẹ́ máa screen record ẹ máa screen record kiri.
Triple, màá tún fún ní mọ́tò. Màá fún mọ́tò tí wọ́n máa lò.
Tẹ́ máa screen record kiri, tẹ́ máa send ẹ̀ sọ́dọ̀ Àbíkẹ́ Dábìrì. Ẹ̀yin ó ń rasẹ̀, ó lè mọ̀ pé kẹ́ lè mọ̀ pé mo mọ bẹ́ẹ̀ ṣe ń operate.
Imagine tí gbogbo wa tó ń sọ fún wa yìí pé ẹ wọ́n gbé Bọ́lá Tinubu in condition Yorùbá nation tá a ti go far, we are almost 80 something percent by that time. Àwọn sọ́kò orúkọ ní Bọ́lá Tinubu wá tó dẹ̀ quench kìíní yẹn with money.
Bẹ́ẹ̀ni, àwọn ò rí gbogbo wọn ò rí nǹkan tó wrong ṣẹ́rí, wọn ò rí nǹkan tó wrong nínú gbogbo nǹkan tó ń ṣe.
Ó pa ó tẹ́ Wọ́n dẹ̀ pa kìíní yẹn rẹ́ ó pa ó tẹ́ mọ́lẹ̀ dè ní.
Ṣùgbọ́n let me tell you something, Adex. Adex, let me tell you something. Ṣé orí social media, you have to be very careful because everywhere ni màá ti ń rí ẹ. Ṣé orí social media tá ti ń sọ̀rọ̀ yìí, bí gbogbo wa ṣe ń sọ̀rọ̀ yìí, o ò mọ nǹkan tó olúkàkú ń ṣe lábẹ́lẹ̀. O ò mọ̀ bóyá olúkàkú ti fi nǹkan sí orí àwọn fi sọ̀rọ̀. O ò mọ̀ bóyá ó gbé ìwò dánú tó fẹ́ fi sọ̀rọ̀. Ìwọ, you are always everywhere. Nítorí Tinubu, ó fẹ́ gbakú. Ṣé ìwọ ló fẹ́ gbakú Tinubu kú ni tó ń gba ìpè kiri? Ebi ń pa àwọn èèyàn, ẹ̀yin náà lọ́ máa rán kíkẹ́ máa sọ pé irọ́ o, Tinubu ń ṣiṣẹ́ o, ebi ò pa àwọn èèyàn o, oúnjẹ wà nílùú o, kò sí nǹkan tó wọ́n o, irọ́ lẹ̀ ń pamọ́ o, epo ò wọ́n o.
Mr. Yetunde, Mr. Yetunde, obì ló obì ló obì ló obì ló ń gba kú oníkúkú, Sister Yetunde.
Why tó ṣe fẹ́ gba ikú oníkúkú? Why tó ṣe ń gba èpè èpè?
Obì ló ń gba kú oníkúkú.
Ìwọ ọmọ kékeré bíi tiẹ̀ tó fẹ́ gba èpè kú. You have to be very careful. Sórí social media yìí, òun ló burú jù. I have learnt a lot lórí social media. Èmi torí tí máa ń ṣépè yìí, mi ò ń ṣépè ń bẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n tí bá bu èpè fún ẹ, èpè mi máa mú ẹ. Mi ò kí mi ń dédé ṣépè.
Àṣẹ Iye mi. Àṣẹ.
Ṣùgbọ́n tí bá bu èpè yẹn fún ẹ,
Àṣẹ. Àṣẹ, ìyá mi, àṣẹ ní kẹ́rán sí àṣẹ.
Tí bá bu fún ẹ, tí bá gé ègún fún ẹ, kò síbi tó máa lọ, ò lè rí wẹ̀.
Àṣẹ.
So you have to be very careful because everywhere ló máa ń wà. Iṣẹ́ òṣì tó jẹ́ ìran yín kiri nìyẹn. Eh?
Ìyá mi máa wò máa wò ìyá mi
Oníranù.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
máa wò tí abiyamọ ò ṣe pé ó ń ṣeré ọwọ́ ni.
Ẹ filẹ̀. Kò mọ́ ni.
Aṣíwájú, ẹjọ́ tó rọ lọ wọ́n ti rán ṣe
Iṣẹ́
Tí wọn náà bá mọ̀ pé I am not God, so táwa ni Tinubu tó ń sọ pé
nínú fíìmù wọn.
Fẹ́ sọ.
ìjọba lọ́lọ́run kò ní dá fún yín pẹ̀lú statement ẹ̀ máa ń sọ yẹn, ìjọba lọ́lọ́run, ìjọba lọ́lọ́run, ìjọba lọ́lọ́run.
Mo ní
Ṣé o ò mọ̀ pé Tinubu lè lọ sórí bẹ́ẹ̀dì kó sùn kó má jí láàárọ̀ làṣà? Ṣé o ti ronú débi bẹ̀?
Ìjọ ẹdùn ìjọba lọ́lọ́run tó ń sọ yẹn, kí ló ṣẹlẹ̀ ní NEPA àbí kí lórúkọ ìlú tí táwọn youth ti yarí yìí náà? Kí lórúkọ ìlú yìí?
You better be careful. Gbogbo eléyìí ẹ̀sán ké ẹ̀sán bọ̀.
Ṣé NEPA ṣé NEPA ni?
Tinubu fúnra ẹ̀ gan wo kò ní lè wọn ò tí ì sọ fún yín pé wọ́n wá
France, ṣé France ló fẹ́ sọ?
Kì í ṣe France.
manicure Tinubu kiri ni.
Ṣé Ṣé NEPA ni àbí ìlú wo tí táwọn youth ti yarí tó?
Nepal.
Lebanon.
Tinubu gangan fúnra rẹ̀.
Lebanon. Lebanon, Lebanon.
Tinubu Tinubu gan mọ̀ fúnra rẹ̀
Nepal, Nepal.
Nepal.
pé
Nepal ni.
Nepal.
Ìjẹ̀bú le.
Nepal.
Nepal.
Kí ló tíjọba ò pa gbogbo wọn ní Nepal?
Ẹ kàn máa lọ, ẹ máa ṣiṣẹ́ ìdọ̀tí òṣì kiri. Ẹ ọ̀rọ̀ Àwùjalẹ̀ la wá sọ ń bíbà, ó sọ̀rọ̀ ẹ̀dọ́ olórí burúkú mọ́ bíbà instead kó máa lọ síbi tó ti ń sọ̀rọ̀ UPC, olóòṣàfẹ́ kú sí bíbà yìí ni bó ṣe máa ń rán wọn kiri gbogbo platform nìyẹn o.
Àwọn ló ń ka campaign tó yẹ kí Tinubu campaign, àwọn wèrè yìí ló wá ń campaign fún Tinubu o. Tinubu, ó yẹ lọ jókòó pẹ̀lú ADC kẹjọ máa campaign fúnra yín. Kò ṣe kí wọ́n wá síbí báyìí kí wọ́n fẹ́ máa campaign nípa Tinubu fún wa. Bó ṣe máa ń lọ kí nìyẹn o. Òun yìí náà, this imbecile ló sọ pé kò sí anybody tó lè rule Nàìjíríà ju Tinubu lọ, pé Tinubu is the most learned person nílẹ̀ Yorùbá. Olórí burúkú ọmọ tẹ́ ń rí kẹ́ni mọ̀ pé mo mọ̀ ọ́ dáadáa. Tinubu tó ṣe pé kò kàwé, certificate gbé jáde, ó forge certificate yìí, wọ́n wá sọ fún wa ní pé Tinubu is the most learned person nílẹ̀ Yorùbá.
So definitely, Sister Yetunde, So definitely, So definitely, customer yín ni bọ́ yẹn.
Ó rí pé ọmọ ó rí pé ọmọ òṣì yẹn. Is that not an insult fún gbogbo àwọn ọmọ Yorùbá? Níbo ni gbogbo àwọn professors wà? Níbo ni gbogbo àwọn professors wà tí wọ́n wá sọ fún wa pé Tinubu is the most learned?
Customer yín ni.
Ṣé o ní pé ó fẹ́ forí ẹ̀ gbé? Ṣé o ní reason tí bá ṣe tí n bá ti rí ẹ tí bá ṣe ń bu èpè fún ẹ?
Ṣé lóyìnbó? Ṣé lóyìnbó ló ń gbé ní àbí Nàìjíríà ló
Mi ò mọ ibi tó gbé.
Dictator ní Tinubu.
No, Nàìjíríà ló wà.
Dictator.
Ó ń sọ fún ẹni tó ń
Torí
Dictator ní Tinubu.
sọ̀rọ̀ yẹn.
Ó ń ṣe bẹ́ẹ̀.
Ó ń sọ fẹ́ni tó ń sọ̀rọ̀ yẹn, ó ní kó máa bọ̀ Nàìjíríà.
Ó máa sórí Adex, ikú òjijì ó máa kú. Èmi mo sọ fún ẹ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀.
Arúwà.
Ẹ filẹ̀
Arúwà.
Ó máa rí
Ó máa kú òjijì.
filẹ̀ jọ̀ọ́, má ṣe pè fún.
bẹ́ẹ̀.
Arúwà.
Àṣẹ ó ti rí wá.
Arúwà.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Wá Ìjẹ̀bú ló lè pé
Arúwà.
Ó kọ
o.
Wàá kú wàá
Ìjẹ̀bú ló
ó kọ
kú kú òjijì torí ọ̀rọ̀
láṣẹ o. Ẹ
Adex
Tinubu tó fẹ́ tó fẹ́ pa ẹ̀ tó mú tẹ
ṣọ́ra yín lórí platform o.
Adex
Ìjẹ̀bú ló
gbogbo ọmọ Yorùbá
ó kàn ń forí ẹ̀
lè pè.
tẹ rí dínkù wá níwájú everybody tẹ́ ẹ̀ sọ pé
Ìjẹ̀bú ló láṣẹ. Ẹ lọ
ó kàn
Tinubu is
ṣọ́ra yín.
ó kàn ń forí ẹ̀ gbèpè ní.
the only learned person ní Nàìjíríà. Ó máa kú kú òjijì.
Adex Adex, ẹ tó ṣépè ó ó mọ̀ bí òwò ló wà.
Wàá bọ́jọ́ lọ́jọ́ lọ, ọmọ òṣì, ọmọ ọ̀ranù, ọmọ ọmọ ẹ̀sìn, atọrọjẹ, èdìwọ́ tẹ elébi.
Ẹ ẹ Adex, ẹ tó ṣépè fún ẹ sì ó mọ̀ pé òwò ló wà. Ẹ aago 1 òru kẹ̀lọ́ ṣépè fún ẹ yìí.
Ọmọ òṣì, bó ṣe wọn máa lọ mọ ọmọdé yìí kẹlẹ mọ kí n tó lè máa ṣépè fún bẹ́ẹ̀ yẹn. Àlọ́ lọ ó ní gbogbo Yorùbá, gbogbo Yorùbá tó wà láyé, ó ní Tinubu is the most knowledge. Olórí burúkú signature forger, òun ni most knowledge.
Ìyẹn ni ṣíkẹ́yìn nù, ṣíkẹ́yìn nù, ẹ jẹ́wò rẹ̀.
Ọmọ játijàti, ẹ rídíkù gbogbo ọmọ Yorùbá, ẹ ń bọ́ ọmọ
Ẹ filẹ̀.
Tinubu Tinubu Àmọ̀dá ló ń jẹ́, kò ń ṣe Bọ́lá ló jẹ́ orúkọ lórúkọ ló yà certificate oní certificate ló lò.
Yorùbá lójú jẹ́ kiri. Ṣàngó lérè ló jẹ́ òun mọ ní ọ̀sán fún ẹni Olófò.
Àmọ̀dá, Àmọ̀dá ló ń jẹ́.
Àmọ̀dá, Àmọ̀dá lórúkọ Àmọ̀dá.
Àmọ̀dá ló ń jẹ́.
Ṣàngó lérè.
Ifun gan bó ṣe wà yẹn, àròpó tọmọ ó tọmọ Nàìjíríà, ó dà pé Guinea Bissau gan ló ti wá.
Guinea Bissau ló ti wá. Olòṣì, òun ló fẹ́ kúlé lórí, òun ló sọ pé òun ló kàwé jù.
Tó ti yé yín sí. Ẹ má rò pé àmọ̀ gbogbo wa la mọ̀. Ẹ̀yin ẹ̀yin tó ń fi òjé jẹ.
Ọlọ́run ló máa punish àlọ́ máa ṣó. Mo ní mo sọ fún ẹ, Adex, mo sọ fún ẹ sẹ́, àní mo ti fi nǹkan sí orí ahọ́n mi, ó máa kú kó òjijì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Arúwà. Arúwà.
So ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Ọmọ òṣì, ọmọ játijàti.
Aṣíwájú oníràn kan yìí ṣẹlẹ̀ ní.
Tẹ̀lé ẹ fẹ́ fún orí gbèpè ṣẹ́ni tó torí Tinubu tẹ fẹ́ tẹ tó torí ẹ̀jà.
Jọ aṣíwájú, ẹ jọ, àwọn bàbá wa tó wà nílé tẹ mọ̀, ẹ jọ, ẹ bá wa bá wọn sọ̀rọ̀, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ o. Àfẹ́ kúyẹ̀ o, àfẹ́ kúyẹ̀ o. Ẹ jọ, kọ́ torí Ọlọ́run, kọ́ jẹ́ kí bí nǹkan ṣe ń dá níjẹ̀bú ń sìn, kọ́ jẹ́ kó túbọ̀ dáa jù bẹ́ẹ̀ ni o. Ìkan tẹ́ bá lọ gbé ọmọ ọ̀tá wá tó wá jọba lé wa lórí, tí ó jẹ́ pé wọn ò ní lè control, kọ́jọ́ kọ́ ló ṣe o.
Daughter of Zion. Daughter of Zion.
Torí mò ń gbọ́ yín sà.
Daughter of Zion, ẹ má bínú. Ọ̀rọ̀ kan ni màá sọ tó máa fi kọ́ ọ̀rọ̀ tẹ́kùn ilẹ̀. Ṣé ráwọn bàbá yẹn náà? Wọn adìyẹ wọn ń làágùn, ìyẹn ni ò jẹ́ á mọ̀. Tó bá jẹ́ pé wọ́n bá padà tí wọn ò bá rí dà lóbì fún wọn, tó bá yí lẹ́kọ̀ọ́rọ́ mọ́ wọn lọ́wọ́, kò sí wàhálà. Wọn àyí ṣe ilé ayé náà ló ń gbé tá a ti máa rí i. Ṣé bá aráwùjalẹ̀ tó lọ́dún kan.
Bẹ́ẹ̀ ni, máa wò ni.
Ẹhẹ́, márùn lóògùn ẹ̀ náà ó, márùn lóògùn ẹ̀, ẹ jẹ́ kó wọ́n rú u. Tábà sọ́dọ̀ pé tábà kọ̀ tí ẹ̀ tún ṣe ń ṣàlọ̀ ṣàlọ̀ jù náà, ó máa fẹ́ dàbí kinní ni.
Ẹ jẹ́ ká wá sọ fún Kúyẹ̀ tí wọn náà tó bá dẹ̀ pé òun náà fẹ́ fagídí débẹ̀, kó débẹ̀, ìyẹn ò lè So nǹkan tójú ẹ̀ bá dẹ̀ rí, kó fara mọ́.
Wà náà. Ebọ́ba kan nìyẹn ni wọ́n fẹ́ pa ńjọ́ kínní àná nílùú ẹ̀mí ní dárúkọ, torí pé wọn ò ní ìdí àti pa eku ló lè kúrò láàfin. Eku sọdọ lákìsà kó tó kúrò láàfin láàrin ọjọ́ mélòó tìlú yẹn nìyẹn o. Ṣùgbọ́n níjẹ̀bú, márùn ní èèwọ̀ ẹ̀ o. Nǹkan tí gbogbo wa mọ̀ ní kò, thank God pé àkókò ọmọ kékeré.
Ẹni tá a bá ti fọwọ́ sí, tó bá ti fagídí débẹ̀, tó a bá ti tí àwọn afọbajẹ àbí táwa ò bá ti fọwọ́ sí, tí àwọn ọmọ ìlú ò bá fọwọ́ sí, tó bá ti débẹ̀, nǹkan tójú ẹ̀ bá ti rí, kó fara mọ́.
Ẹni tálálẹ̀ ò bá ti fọwọ́ sí, ẹni tálálẹ̀ ò bá fọwọ́ sí. Ọ̀rọ̀ tí ì sọ̀rọ̀ kínní ni ẹ tálálẹ̀ tí ò bá ti.
Ṣe rí Ṣe rí kò ń ṣe Dàpọ̀ nìkan la máa wọ̀nù.
Ẹ wo.
A gbọ́dọ̀ wọ̀nù àwọn afọbajẹ yẹn náà. Kò yẹ yín nísìn. So kò ń ṣe Dàpọ̀ nìkan àti Kúyẹ̀ fún rẹ̀ àti afọbajẹ.
Torí tó bá ti torí tó bá ti lọ Tó bá ti lọ gba envelope ń sìn, wàhálà dé nìyẹn.
Tó bá lọ gba envelope, nǹkan tójú wọn bá ti rí, kán ya gbà bẹ́ẹ̀ o.
Nǹkan tójú wọn bá ti rí kán gbà bẹ́ẹ̀ o.
Tẹ́mi náà rí fọ Dédé àwọn àgbàlagbà yẹn, dédé wọn rí tó ìtàn. Mi rò pé ìkan nínú àwọn àgbàlagbà yẹn wà tó
Pa nínú wọn.
Nǹkan tó máa jẹ tó máa pẹ́, òun ni kọ́ stick mọ́.
Tébi ń pa nínú wọn.
Kò ń ṣe nǹkan tó máa jẹ tó yẹ pé tó máa jẹ fún bí oṣù 2 3, tó máa ná owó yẹn, tó yẹ pé tó máa fi ra nǹkan tó máa yàgbẹ́.
Kò sẹ́ni tébi ń pa.
Kọ́ ro nǹkan tó yẹ pé ó máa pẹ́, òun ni kọ́ ro o. Nǹkan tó bá yọ ọba tó da síbẹ̀, àwọn náà á gbádùn.
Kò sẹ́ni tí ebi ń pa nínú gbogbo wọn. Ṣólísà tí ń ṣe atọrọjẹ òun ni ká wò ni, àbí kúkú tí ń ṣe atọrọjẹ òun ni ká wò?
Ṣé mọ̀ pé mo ti sọ mo ti sọ ní ìgbà, ṣé ìgbà wo ni ná last week.
Ṣé ká máa kà wọ́n lọ? Tó fún wọn iṣẹ́ tébi ń pa ìlú lẹ fẹ́ fún wọn.
Ẹ máa gbọ́, mo ti sọ ní last week pé wọ́n tó tán àtọ́ba tẹ́lẹ̀ ní gbogbo wọn, wọ́n dẹ̀ lówó lọ́wọ́, so kò sẹ́nì kankan nu wọn tó ní owó wọn lápò. Ṣùgbọ́n nígbà míì, ká má sọ pé ṣe mọ̀ pé dọ́là Ifá ti ń gba dọ́là ń sìn, àwa kàn fi ń sọ fún wọn sìn pé dọ́là tó máa gbà tó yẹ pé wọ́n máa ná bí oṣù 3 sí 2 yàtọ̀ sí dọ́là tó máa ná tó yẹ pé wọ́n máa ná bóyá bí ọdún 6 bí 8 àbí lọ títí, ìyẹn ni kò fara mọ́ o.
Dédé àwọn
Àwọn náà á ṣe dáadáa torí pé kí ni mo kàn tí wọ́n láìkí, wọ́n fẹ́ àtúbọ̀tán rí fún àwọn ọmọ wọn. Wọ́n ti dàgbà náà, gbogbo wọn mọ̀ pé àwọn ti ń lọ bọ̀, wọ́n fẹ́ fẹ̀yìn tó dálẹ̀ fọmọ wọn.
Aṣíwájú.
Àpẹẹrẹ wà náà, nǹkan táwọn fúnra wọn náà rí ni. So true life story lélẹ̀ tó wọ́n táwọn fúnra wọn rí tó ṣẹlẹ̀. True life story ni wọ́n rí. I saw ni, they know it from the beginning débi tó parí sí.
Aṣíwájú, ní tèmi fẹ́ bèrè ni pé ká tiẹ̀ gbàgbé ọ̀rọ̀ Mr.
Which I'm very sure báwọn náà ò ní jẹ́, wọn ò ní jẹ́ sáṣọ orú ẹ̀ sórí.
Ká gbàgbé ọ̀rọ̀ Mr. Kúyẹ̀ tí wọ́n mú wá tí wọ́n fẹ́ wá impose yẹn. Why tó jẹ́ pé most àwọn ọmọ oyè tó ń múlẹ̀ náà, ọmọ obìnrin ló pọ̀ jù nínú wọn? Ṣáwọn ọmọkùnrin tó wà, ṣé wọn ò lè fi wọ́n jẹ́ ni?
Ẹ dúró, ẹ jẹ́ kí n correct bíbẹ̀ yẹn o. Àwọn afọbajẹ àti àwọn ìdílé Fùṣègbù, àwọn ti sọ pé àwọn ò tán mọ́ Kúyẹ̀. Wọ́n ní Àgọ́ Ìwòye ló ti wá. Wọ́n ní ẹni tó wá present as màmá ẹ̀, wọ́n nígbà táwọn ṣe investigation, wọ́n ní irọ́ ni, wọ́n ló lọ purọ́ ni, wọ́n ní kò tán mọ́ woman yẹn. Just exactly nǹkan tí Wàsíù náà ṣe tó ń sọ pé òun tán mọ́ màmá Jàdíàrà, pé màmá Jàdíàrà ló bí òun. Gbà tó máa tú àṣírí ẹ̀, wọ́n ní obìnrin tó ló bí òun, obìnrin yẹn gangan ò bímọ, kò bí ọmọ kankan. Àbí kò yẹ yín sí? So wọ́n láwọn ò mọ Kúyẹ̀ nu family àwọn. Wọ́n ti confirm ẹ̀ pé they don't know him. Kí lórúkọ ẹ̀? Máàlù PRO yẹn, ó ti sọ̀rọ̀, ó láwọn ò mọ̀. PRO Fùṣègbè, ó lóun àwọn ò mọ̀ nu family àwọn. So it's not even related to them at all. That's what we are trying to say here.
Wọnú 1997 sọ pé kò kí ń ṣọmọ Àgọ́ Ìwòye. Wọnú ti sọ pé kò tún kí ń ṣọmọ ìlú àwọn.
Ẹ jẹ́ máa wo ohun tí ń ṣe báwọn ọmọ ọba lọ, àwọn ọba, àwọn family lọ máa lè sọ gbogbo kínní.
Kò ní Fọ́nì tí ó bá di ọ̀la tá a bá rí pé ara ọmọ Ìjẹ̀bú-Igbó ni Kúyẹ̀ o.
Ẹ àwa ò ní Kúyẹ̀ kankan Jẹ̀búgbó, torí Ìjẹ̀bú-Igbó náà bí èmi sí, Ìjẹ̀bú-Igbó ni mo Ìjẹ̀bú-Igbó ni mo ti kàwé.
Ẹ máa wo bí Mẹ́kà ṣe fi lọ́wọ́ lẹ̀ bó ṣe fi reject ẹ̀.
Irọ́, kò ń ṣe pé ti rejection, because n bá wo dáadáa bóyá
Kò sí Kúyẹ̀, kò sí Kúyẹ̀ ń Jẹ̀bú-Igbó, kò sí Kúyẹ̀ ń Jẹ̀bú-Igbó.
Kúyẹ̀ ń Jẹ̀bú-Igbó mi ì gbọ́ rí.
Eré ni mo ṣe, eré ni mo ṣe, mo mọ mo ṣe eré ni.
Tó bá à ń gbọ́ bí Ọ̀nàyẹlú, Adébàjò, Adékọ̀yà, Adéríbigbé, Agbọ̀nà, àwọn nǹkan kan bẹ́ẹ̀ la ní Ìjẹ̀bú-Igbó. Kúyẹ̀kẹ̀. Ọjọ́ tí kú bá ti dé, ó máa múlùwà ẹ̀ lọ́nà ní kú kankan ò yẹ.
Viber Spear, I'm from Ìjẹ̀bú Òde. Ọmọ Ìjẹ̀bú Òde gangan gangan gangan
Mo kàn Ọlọ́run á bá wa, Ọlọ́run á bá wa kún àwọn bàbá àgbàlagbà yẹn lọ́wọ́.
lèmi tí lèmi.
Ọlọ́run á fi eléyìí á fi pọ́n wọn lé, torí Ìjẹ̀bú as a race, wọ́n pọ́n wa lé gan, wọ́n dẹ̀ máa ń respect wa. Tá a bá gbà kí wọ́n yàn lé wa lọ́wọ́, eléyìí kò ní dáa, kò ní dáa rárá. Ọlọ́run á dẹ̀ bá wa pẹ̀tù sí gbogbo àwọn alágbára yẹn náà nínú, á bá wa yójú wọn kúrò.
Mo jẹ́rìí, ọkàn mi sọ fún mi pé Dàpọ̀ gan pẹ̀lú nǹkan tó rí lẹ́ni kò yẹ, kò jẹ́ forí ọká fọmú.
Nǹkan tẹ́mi náà ń rò nìyẹn, nǹkan tí mò ń rò nìyẹn.
Ṣé àwọn pé protest àwọn data Wọ́n ti ń protest náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ before today.
Kò jẹ́ forí ọká fọmú because ìgbẹ̀yìn ò ní dáa. A mọ̀.
Kí gbogbo ilé o.
Adébíyí sọ pé pẹ̀lú nǹkan tó rí tí àwọn èèyàn ti fohùn sílẹ̀ tó bá ṣe é
Ẹ ǹlẹ́ o, Mr. Ọlámilékan o, ẹ káalẹ́ o.
tó bá kúrò nídìí oyè yẹn, ìgbẹ̀yìn ẹ̀ Ọlọ́run jẹ́ kó dáa o, kóun náà kó yá ṣe nǹkan tó yẹ pé tí òun ṣe pé bóyá ó máa dẹ̀yìn ọ̀la tó máa regret.
Ẹ ní sùúrù kẹ́ tó sọ̀rọ̀, ẹ jẹ́ kẹ́ni tó sọ̀rọ̀ sọ̀rọ̀ tán.
Dr. Zahar, kí lẹ sọ pé ìgbẹ̀yìn ṣe kí ni?
Ẹni ká lọ ẹni ká lọ jẹ́ kí gbẹ̀yìn ṣe kinní kan.
Lọ wá agbára. Nǹkan tí mò ń tà láti sọ ni pé tó bá sọ pé òun fẹ́ lọ wá agbára pé torí pé òun lòun jẹ́ governor, tó bá kó má kúrò lórí ibẹ̀ yẹn ni o, ibẹ̀ yẹn Ọlọ́run jẹ́ kó dáa. Òun ni mò ń sọ fún yín.
Ìyẹn ò necessary. Ìgbẹ̀yìn Ọlọ́run yóò da yẹn kò necessary. Àwọn àtàdé gbẹ̀yìn làwọn máa wá kí gbẹ̀yìn ti wá da. Ẹ tó bá fẹ́ ṣe, ẹ tó bá fẹ́ lọ ṣe nǹkan, ẹ tó bá fẹ́ lọ ṣe má ṣe, kò necessary now.
Àbí Kó ṣe é.
Kò necessary. Ṣé ilẹ̀ fẹ́ bèbè jà fún gbẹ̀yìn tèmi, àbí mo fẹ́ bá yín fight fún gbẹ̀yìn tiyín? Ẹ jẹ́ kálukú fight fún gbẹ̀yìn ara ẹ̀. Òkú sọmọ kékeré nu wa.
Mr.
Ọ̀hún Ọlámilékan.
Lẹ́kan. À ń gbọ́ yín.
Mẹ́ka ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ káalẹ́. Akí gbogbo lé o.
Ẹ káalẹ́, ẹ káalẹ́ sà.
Ẹ sà, ṣe rí nǹkan tí mo kàn rí ń bẹ̀ ni pé nǹkan ti ṣẹlẹ̀ Yorùbá o.
Seriously.
Ṣe understand? Ṣe rí ìlú téèyàn bá ti sọ àṣà àti ìṣe tán bá ti sọdún, irú nǹkan tó máa ń ṣẹlẹ̀ lélẹ̀ kì í ṣe Ìjẹ̀bú Òde nìkan o. Gbogbo tí ẹ bá rán more than 20 years ago, bí gbogbo ilẹ̀ Yorùbá ṣe rí nìyẹn. Ṣe understand? So Elédùmarè la máa bẹ̀. So àwọn tó wà nídìí ẹ̀, Elédùmarè máa kó sí wọn nínú, wọn á lè ṣe bó ṣe yẹ kó ṣe, kó lè rí bó ṣe yẹ kó rí. Ṣebí láyé ìgbà kan, ọmọ ìṣíwọ̀ lèmi, mo sì mọ̀yàn kan tán wá mú ní Kétu Alápẹ̀rẹ̀, tán wá mú ẹni yẹ kò ní ₦1, wọ́n ní Ifá ló mú un gbà yẹ, tó dẹ̀ dórí ipò ọba. Ṣùgbọ́n gbogbo nǹkan báyìí, gbogbo nǹkan ti change nsìn. So Ifá gan sìn, Ifá ò, a ò lérò pé Ifá gan sìn dọ́là ní Ifá ná.
Àwọn ifá Canada.
I don't know.
Ọlámilékan.
So Yorùbá ti sọ nǹkan tó yẹ ká.
Àwọn àwọn Canadian dollar.
Èmi á sọ̀rọ̀ ní side yẹn pé Ifá tẹ̀ sọ yẹn, Ifá ṣe nǹkan tó yẹ kó ṣe. Ẹ jọ, ṣé ẹ awo tó kí awo tó wá tú Ifá yẹn, ṣó kí nǹkan tó ṣó tú nǹkan tí Ifá sọ?
The same thing náà la jọ sọ sá.
The same thing kọ́, the same thing kọ́, ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ máa sọ wípé awo lẹ máa sọ, kì í ṣe Ifá.
Reason
Ẹ̀yin náà ń bastardize kan ta ní ni. Awo lẹ máa sọ, kì í ṣe Ifá, torí Ifá kọ́ ló gbowó, awo ló gbowó.
Bọ̀ Ifá ò kì í parọ́, Ifá ò kì í ṣèké. Ẹni tó da Ifá ló parọ́.
Ẹ ṣe táwo bá wá parọ́ ńkọ́? Táwo bá parọ́ ńkọ́? Ṣé Ifá ló parọ́ ni?
Òun náà là ń sọ.
Ẹ bẹ́ẹ̀ ṣe Ifá lẹ́yìn wá sọ ní ìsìn ẹ̀sán pa wo.
Bẹ́ẹ̀ni sà.
Exactly. Ibi tí a ti ń ràn wọ́n lọ́wọ́ láti máa bọ́ wọn bastardize kan ta ní nìyẹn, tá a dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀.
Àbí?
Àbí?
Lágbára.
Ṣé bó ní ebi ní ayé ìlà wà ńgbà tí kan jọba tó tún lóhun emir?
Ẹ̀hẹ́n.
Ṣé ẹlẹ́rọ gbẹ̀mí yẹn tí yẹn ń sinmi ń tẹ̀?
Àbí ṣé bí ilé ayé ìlà wà nígbà tí kan jọba tó tún lọ kúnlẹ̀ wájú bàbá Adébóyè?
Àbí?
Èyí tí mi ò rí rí ni èyí tí wọ́n fi ọwọ́ ṣe adé orí.
Ṣe ẹ aṣíwájú, ṣe mọyì ọba yín?
Tádébóyè wá Tádébóyè wá gẹ̀rẹ́sì adé tó wá tó wá sàmì oró lé lórí.
Ṣe mọyì ọba yín? Aṣíwájú, ṣe mọyì ọba yín tó lọ ń tẹríba níwájú Emir of Ìlọrin? Ẹ tí ì rí gbogbo wọn ni àwọn àwọn ọba játijàti yẹn.
Èmi ti rẹ́lẹ́ mo ti rẹ́lẹ́ mo ti rẹ́lẹ́wù ẹ̀tù o, mo ti rẹ́lẹ́wù ẹ̀tù.
Èyí tá a rí last tó lọ bẹ̀
Mo dẹ̀ ti
Bọ̀
Ẹ rí
òun ni ọba
rí emir.
tìmí, ẹ rí tìmí ọ̀fẹ́ dẹni
Alówólódù.
Ṣe rí nǹkan tí mo ṣe rí nǹkan tí mo wá rí láàrin yẹn ni pé àwọn kan condemn tradition ilẹ̀ Yorùbá, but àwọn emir yẹn, like Sultan Sokoto, ó dẹ̀ máa wá sílé Ifẹ̀.
tóun náà lọ bẹ̀.
Sultan Sokoto, ó ń bá Ọọ̀ni of Ifẹ̀ ṣe. Why tí wọn ò fi against máa yẹn?
Nǹkan tá a ní ni ò jọ wá lójú.
Kò sí nǹkan tí Ọọ̀ni fẹ́ ṣe tí Sultan ò ní síbẹ̀. Àwọn Sultan yìí náà ló dẹ̀ máa sọ nínú ọ̀dọ̀ Sultan Sokoto yẹn ló máa sọ pé òkè ó yá, ọjọ́ báyìí láwẹ̀ bẹ̀rẹ̀. So I don't know, gbogbo ẹ̀yọ́ lọ́hùn o.
Tí wọn ò jọ wọ́n lójú, tẹni ẹlẹ́ni ló ń yá wọn lára. Ìfàtìsọ nǹkan tá a ní ò jọ wá lójú, tẹni ẹlẹ́ni ló ń yá wa lára. Tẹni ẹlẹ́ni tó dẹ̀ ń yá wọn lára yẹn kẹ́ ń báyé wọn jẹ́ ni.
Aṣíwájú, torí pé kò sí action náà ní gbogbo nǹkan tá à ń sọ yìí fẹ́ action òun ni nǹkan tá à ń sọ. Ṣe rí, ó di ọjọ́ tí ẹni tí ò lẹ́tọ̀ọ́ sọ́ba bá jọba tán gbé adé lé lórí, tí kinní tó ṣẹlẹ̀ sí general tó wà ní Ṣàwòrẹ́dẹ́ yẹn ṣẹlẹ̀, tọ́rùn ẹ̀ yí lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dijọ́ yẹn kí kálukú tó jókòó jẹ́.
Tó dàbí ọba tí kù ẹ̀ wú bí ikú ọba Adédàpọ̀.
Ẹ ó máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí. Ó máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí.
Ẹ wò ó, ṣe mọ the most affected tó bá ti dọ̀rọ̀ ọba nílẹ̀ Yorùbá is Lagos and Osun State. Ṣe rí tẹ bá dé Èkó yẹn, ẹ̀rù máa bà yín. Tí n bá sọ fún yín pé ọba tó lọ mú látèkìtì tọ́yìn post lé àwọn èèyàn lórí ńkọ́, kí lẹ bá sọ sí yẹn? Wọ́n lọ mú èèyàn from another state, wọ́n dẹ̀ fi jọba.
Ẹ má bínú Ìsáyé Túndé, mo rántí kankan in the history of ilẹ̀ Yorùbá tó bá wo ló wà nínú ìtàn táwọn looters tí wọ́n lọ loot palace ẹ̀ rí àfẹyọkan orí ẹ̀ ló ti bẹ̀rẹ̀ kò dẹ̀ tún ti padà ṣẹlẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ yín bọ̀. Èkó ló ti ṣẹlẹ̀ náà. Ẹlẹ́bọ̀dé ẹni tẹ́rí yẹn gan-an tó
Àforí ẹyọ kan yẹn ló ti ṣẹlẹ̀, ìmí ò dẹ̀ tún ti padà ṣẹlẹ̀.
Inú palace ẹ̀ ló ti gbá pósí o.
Tí wọ́n
So tẹ́ bá wo Èkó yẹn, Èkó Èkó yẹn is a disaster.
Ó dà pé ó ṣẹlẹ̀ lágọ̀ọ́ Òwòye o.
No, lọ́dún
Nígbà tí wọ́n yọ ìbọn tàwọn ọmọ oṣù, táwọn ọmọ oṣù náà lọ bẹ̀ tán lọ fọ́ gbogbo ààfin dànù.
Àwọn ọmọ oṣù yẹn wádà, báwo láyé wọ́n ṣe rí?
Ẹ sà àmọ́ bí wọ́n wà, àmọ́ ó ti ṣẹlẹ̀ rí.
So bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ, Èkó yẹn, Èkó ti bad gan.
Ṣé ń gbọ́ mà? Ṣé ń gbọ́ mà? Ṣé ń gbọ́ sà?
Tẹ́ bá lọ sí Ọ̀ṣun.
Kò ń ṣe pé ṣẹni tó bá fi àwọn ọba yẹn, kò ń ṣe pé ọrùn ò lè wọ̀ wọ́n.
Ẹni sùúrù, ẹ daughter of Zion, ó ní nǹkan kan tí mo fẹ́ bring out níbà. Tó tẹ́ bá wo gbogbo Èkó yẹn ń sìn, ẹ̀bọ̀dé ní Èkó fúnra ẹ̀ on his own, torí wọ́n ti fi àwọn tó yẹ kó jọba, wọ́n ti fi wọ́n jọba. Ẹlòmíì, ọba tó impose from another state tí ò tọ́ mọ́ wọn bíbẹ̀ yẹn, wọ́n gbé wọn wá. Ṣe rántí pé Èkó yẹn náà ni MC Olúọmọ náà ti ń jà fún ọba tó fẹ́ jọba Òṣòdì nígbà yẹn, ọmọ garage? Ṣe rí Èkó yẹn náà ni Wàsíù ló ti ń jà tó fẹ́ jọba Ìsọlọ̀, tó lọ ń claim pé òun wá láti Ìsọlọ̀. Àwọn yẹn náà bá fight ẹ̀ tán ni. Ṣe understand? So Wàsíù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé tó ń ṣe òun gbà kan ló claim pé òun wá láti Ìsọlọ̀, but ẹni yẹn bá fà. Ok, ká fi Èkó lẹ̀. Tẹ bá tún fi Èkó lẹ̀, ẹ jẹ́ ká dive down, ẹ jẹ́ ká lọ sí Ọ̀ṣun State. Ọ̀ṣun State ní ó dẹ̀ pé pattern yẹn náà tún wà bẹ́ẹ̀. Ẹ lọ wo àwọn ọba Canadian dollar, àwọn ọba American dollar tó kó jọ síbi bẹ̀ yẹn. Ẹ wo bó ṣe ń hùwà, tó ń hùwà bí ọmọ ọ̀tá. Now ẹ wá link Ọ̀ṣun àti Èkó pọ̀. Ta lẹni tó ń kó manage méjèèjì? Ẹ ti mọ ibi tí mò ń lọ.
Ọ̀ṣun lọba Ọ̀ṣun lọba ti lọ sẹ́wọ̀n tó tún dé tó tún padà sórí ìtẹ́.
Bẹ́ẹ̀ ni Ẹ ti mọ ibi tí mò ń lọ láì la gbogbo ẹnu sọ̀rọ̀.
Ọba Ok, ẹni ẹ máa sọ yìí lọ, ẹ máa sọ yìí lọ.
Ẹni tó ń impose ọba lẹ́kọ̀ọ́, òun náà ló lọ́ ń impose ọba ní Ọ̀ṣun. Ṣe ti get nǹkan tí mo try láti sọ?
Bẹ́ẹ̀ ni òun náà ló tún fẹ́ máa impose governor lọ́sùn sí.
Àbí kò yẹ yín sìn? Bẹ́ẹ̀ ni. So kẹ́ lè mọ òun ló yìn pò òun gbogbo wàhálà ṣe mo kàn fẹ́ try, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ so that ẹ̀yin ọmọ Ìjẹ̀bú Òde kẹ́ lè mọ nǹkan tó ń plan, so that àwa lè mọ bá ṣe máa fight wọn padà. So ẹ wo disaster tẹ́ni yẹn ti cause lọ́ṣun, ẹ wo disaster yẹn náà tó ti cause ń bíbá ní Èkó. Òun ló fẹ́ gbé wọnú Ìjẹ̀bú Òde táwa ọmọ Ìjẹ̀bú Òde ò dẹ̀ gbọ́dọ̀ gbà.
Ó fi ṣẹ́rí ọba Èkó yẹn tó jẹ yẹn, ó fi bo àṣírí, àṣírí kan wà ńbẹ̀ tí wọ́n fẹ́ kó tú.
Kí ni nǹkan tẹ́ ẹ sọ? Àmọ́ gbogbo ẹ fi yẹn lẹ̀.
Tó gbogbo ẹ̀ náà la mọ̀.
Alẹ́ fi yẹn lẹ̀, àmọ́ gbogbo ẹ̀, àmọ́ bó ṣe rí.
Ṣé mọ̀ pé commissioner of police ní máa yẹn tẹ́lẹ̀?
Ṣèbọ́ ọlọ́pàá ni Ṣèbí inspector ni, ṣèbí ọlọ́pàá ni, ó níṣẹ́ tó ṣe fún wọn náà.
Tó oníṣẹ́ ọba yẹn òun ló fi ó dẹ̀ lágbára Ọlọ́run Àṣírí yẹn sì máa
Ó dẹ̀ fi yẹn compensate ẹ̀ ni. Ìyẹn ló fi compensate ẹ̀. Nǹkan tó ṣe rí nǹkan tó
Ṣé ẹ rí
fẹ́ kọ́kọ́.
fẹ́ ṣẹlẹ̀ lọ́rọ̀ tọ̀rọ̀ kú yẹ̀yẹ́ náà nìyẹn. Wọ́n fẹ́ lo seat Àwùjalẹ̀ yẹn fi compensate ẹ̀. Òun ló ṣe mú Dàpọ̀ sáyé lọ sign nǹkan burúkú tó lọ sign 2 weeks ago, aṣíwájú tó lọ sáyé lọ sign ẹ̀, so that wọn ò ní lo anything tó bá jẹ́ ìṣẹ̀ṣe mọ́. Kò yé yín bẹ́ẹ̀ yín sìn? Wọ́n fẹ́ get rid of ìṣẹ̀ṣe pátápátá. Dàpọ̀ á jẹ́gbà ẹ̀, Dàpọ̀ á jẹ́gbà ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So àgbọ́dọ̀ gbà nǹkan tó ṣe lẹ́kọ̀ọ́ tó ṣe lọ́sùn, òun ló fẹ́ wá ló fẹ́ ṣe ní ọ̀dọ̀ wa bẹ́ẹ̀ yẹn.
Ogún ọmọ ogún ọmọ ẹni tó lọ́mọ 20 kò fẹ́ kí kankan kú nù wọn. Ká máa ti wá sọ̀rọ̀ tó ní márùn péré kó wọn ta lálẹ́ ló pa láàrin ìṣẹ́jú 5. Tó bá fẹ́ kí fíìmù yẹn dùn, ọ̀sẹ̀ẹ̀sẹ̀ náà máa máa gbẹyọ kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀, ọ̀sẹ̀ẹ̀sẹ̀ náà máa máa sọ jígà.
Àwa fẹ́ kí action làwa fẹ́ gbọ́.
Márùn pé márùn péré, ọ̀sẹ̀ márùn nìyẹn.
Aṣíwájú, ṣẹ́rí gbogbo ohun tẹ́ ń sọ yìí, ó dá ìgbà tẹ́ pé ó ti àrò pé bí ìgbà téèyàn ń ka aláwìyé. Ẹ jẹ́ ká máa rí action, action.
Ẹ wọ́n ti ṣe action ẹ tí Mẹ́kà ó dà pé ẹ ti get kan tó sọ.
Nǹkan tẹ́mi kọ̀ mọ̀ ni pé
Ṣé àwọn pé action máa wá díẹ̀ díẹ̀ ní, kò ṣe pé wọ́n máa da gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. Irú èní sí, nobody expected it wípé àwọn ṣùgbọ́n máa já, wọ́n máa bọ́ síta.
Kò sẹ́ni tó expect ẹ̀ wípé chief priest of Alágẹmọ máa bọ́ síta lẹ́nu.
Àní Tayétúndé, èmi fẹ́ kọ́ fi èèyàn àníṣẹ́ ṣe rí gbogbo bó ṣe ń dalẹ̀ Yorùbá rú. Mo fẹ́ kọ́ fi èèyàn kan jófin wàláì.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kan sẹ́ kọ́ fi jófin tó jẹ́ pé
Ẹ wá wo ibi tí so ibi tí ibi tí wọ́n bà ayé Yorùbá jẹ́ dé.
Ẹ ní gbọ́mọ sí Daughter of Zion.
Ẹ wá ní sùúrù, ṣé wá níbi tí wọ́n bà ayé Yorùbá jẹ́, gbogbo àwọn ọba táwọn politicians yẹn ti mú yẹn, they are all useless ọba tó ṣe pé wọ́n ti disgrace ilẹ̀ Yorùbá. Ẹ wo àwọn ọba tó ń ṣe ẹ̀wọ̀n ní bí Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ nísìnyí nǹkan, àwọn ọba méjì látọ̀ṣun, kò yé yín?
Àwọn ọba tó ṣe é dì.
Wèrè eléyìí amúgbó amúgbó ọba tó ṣì wà
Alápẹ̀tù
Àwọn ọba Yahoo.
bẹ́ẹ̀.
Alápẹ̀tù Ìpẹ̀tùmọdù.
Ọba yahoo, bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Eléyìí wèrè amúgbó tó sì wà lọ́sùn bẹ́ẹ̀ tó sì ń ṣe orí burúkú, ẹ̀ ṣáà bó ṣe ń ṣe.
Èwo ló tún mú gbó?
Àti fẹ́ yọ Ọ̀ọ́ni Sultan of Sokoto.
Ẹ mọ ẹ mọ eléyìí tó mugbó lọ́sùn ni.
Sultan of Sokoto ló tún pe Ọ̀ọ́ni tí Ọ̀ọ́ni fi sọ pé kó fi ilẹ̀ o.
Róòlù ẹ̀.
Mi ò dẹ̀ mọ̀ kan tí Ọ̀ọ́ni ṣe máa sọ pé kó fi ilẹ̀ ìgbà wọ́n ti fẹ́ yọ.
Róòlù ẹ̀. Róòlù ẹ̀ láti ní róòlù ẹ̀
Ẹ rí
Sultan of Sokoto ló tún pe Ọ̀ọ́ni tí Ọ̀ọ́ni sọ pé
róòlù ẹ̀ lórúkọ ẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
kó fi ilẹ̀.
Ẹ ọ̀hún bí mi ní question kan, kí lẹ wí aṣíwájú? Ẹ mọ ẹni tó mugbó náà lọ́sùn.
Róòlù ẹ̀ lẹ́ máa pè é, róòlù ẹ̀.
Ok, ẹ but igbó yìí orúkọ Yorùbá ni náà, kò sẹ́ni tó máa hàn lè pick ẹ̀.
Ó yé mi, mo mọ̀ sẹ́ ẹ máa tó bá pọn léṣe bó ti dé àgbégbà tó ti olóyè méjì ni ọba ni àyẹ̀mí àtún ni ó gbà tó tún gbogbo ẹ̀ tó fi róòlù ẹ̀ sí.
So ẹ ti mọ ẹni tí mò ń sọ, ẹ wo gbogbo
Ẹ tá bá ti sọ pé olóyè méjì.
Ṣe rí, ẹ jọ, mo witness mo witness kankan.
Now ṣe rí, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kí n sáré pa bíbẹ̀ yẹn kí n lè consolidate ẹ̀.
Ok ma.
Now ẹ wá wo títí Ọ̀yọ́ náà, àwọn Ọ̀yọ́ wá ń regret ẹ̀ ní sí ṣé mo pé petition méje lọ́kọ ní lọ́kọ against man yìí tó send ẹ̀ lọ sí House of Assembly wọn ní Ọ̀yọ́, ní kó ṣe investigation bọ́n ṣe mú man yẹn tó ṣe di ọjà ọba. Disgrace tó ti kó bá wọn lẹ́nu gbà tó di ọba ó ti pọ̀ jù. Mi ìròbó ti ju 6 months tó di ọba lọ, ó ti dàlú yẹn rú. And that's what we are saying here. Nísìnyí táwa ti mọ àwọn tó mọ Kúyẹ̀ tó wá síbí tó wá download ẹ̀ fún wa last week tó ń ròyìn. Ah, mo ní ẹ̀rù bá everybody lórí platform lọ́jọ́ tá à ń sọ yìí. Wọ́n ní BMC ọmọ ẹni tẹ́ bá mọ MC Olú ọmọ, wọ́n ní bó ṣe ń ṣe gangan nìyẹn. Wọ́n ní ó máa ń kó àwọn boys ọ̀rẹ́ ẹrú kú ló máa ń kó kiri. Wọ́n ní Tinubu gan like ẹ̀ torí pé ó strong, torí ó máa ń kó ẹrú àwọn tí Tinubu like, àwọn tó máa ń lò fún iṣẹ́ ìdọ̀tí nìyẹn, torí ó láwọn ẹrú kú lẹ́yìn.
Ọmọ Oǹdó wá jọba lọ́yọ̀ọ́.
So that means pé tó bá kó wọn dé Ìjẹ̀bú, wọ́n ń bọ̀ wá da Ìjẹ̀bú Òde rú ló ń jẹ́ bẹ́ẹ̀. That's the meaning. Á kó àwọn ọmọ ẹrú kú wọnú Ìjẹ̀bú Òde, wọ́n á dàlú mọ́ arú lórí.
Inú gbogbo wọn ṣe ń dùn jáde.
Ṣé rí ọjọ́ tá a sọ̀rọ̀ yẹn lórí platform yìí, àṣé òun gan fúnra ẹ̀ ó wà lábẹ́ ń bí. Ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó ti gbé picture ẹ̀ tó fine, ó ti gbé fún àwọn bloggers. Ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣé mọ̀ pé à ń pè lọ́mọ ẹrú kí wọ́n tú gbogbo àṣírí ẹ̀. Àwọn ẹ̀ ọ́ní chairman ní lórí Ṣómólú local government, àwọn tó gbé under ẹ̀ náà wá tú gbogbo àṣírí yẹn. Ẹni bìrì pé wọ́n ti sáré gbé jáde, wọ́n ní Redeem pastor ni. Wàláì, mo ní àkúyẹ̀ ó wà lábẹ́ show yìí láti fi disqualify gbogbo nǹkan tá a sọ ní tó sọ nípa ẹ̀ ní o, àṣírí tó tú.
Ayétúndé Ó kàn tiẹ̀ dá ṣé bí Redeem pastor ni, kí ló kan pastor pẹ̀lú ọ̀rọ̀ lọ́bàdé?
Ẹ tiẹ̀ ẹ kọ́kọ́ bira yín ní question pé kí ló dé pé gbogbo àwọn spiritual child tí bàbá Adébóyè tó pọ̀n tó fọ̀já pọ̀n ní gbogbo wọn ló ń jábọ́, wọ́n ń jábọ́ lẹ́yìn wọn. Question tó yẹ kẹ́ ẹ béèrè nìyẹn.
Bàbá yẹn ò lo aṣọ ọ̀pá márùn-ún táwọn ìyá wa máa ń lò ní.
Ibi tẹ́ máa ti mọ̀ wípé ṣe rí nǹkan tó ń pè ní ẹ̀sìn, nǹkan tẹ̀mí ibi tẹ̀mí lọ gangan rèé, ibi tẹ́ máa ti mọ̀ pé nǹkan tí wọ́n ń pè ní ẹ̀sìn, it's just a personal relationship between yourself and your God.
Handkerchief ló fi handkerchief ló fi pọmọ ni.
Kò yẹ yí báyìí nísìn. Títí Redeem yìí should be a lesson. Ẹ wo gbogbo àwọn miscreant, àwọn olórí burúkú tó ń pera wọn ní mínísítà, àwọn oníjìbìtì tó surround Tinubu, they are all redeemers. Ṣé bàbá yìí fẹ́ sọ fún mi pé òun ò rí gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́? Òun ni mo ṣe sọ pé
Sister Ayétúndé, òótọ́ lè máa sọ.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ n sọ̀rọ̀ tán. Òun ni mo ṣe ń sọ pé ṣé bàbá yìí kò lo, ẹ ní sùúrù, ẹ jẹ́ n sọ̀rọ̀ tán. Ṣé bàbá yìí ò lo ọ̀já àrán ni? Wọn ò lo ọ̀já náà, gbogbo wọn ti jábọ́, wọn ti jábọ́ lára bàbá. Oníjìbìtì ni gbogbo àwọn pásítọ̀ ẹ̀, gbogbo àwọn tó sọ̀rọ̀ àdì. Ok, bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà he is a Redeem lọ́nà, pásítọ̀ ni wọ́n ní Redeem. Nínú ilé Tinubu fúnra ẹ̀, ìyàwó ẹ̀ pásítọ̀. Ṣé ìyàwó ẹ̀ yẹn ó dàbí pásítọ̀? Ẹ̀ rí bó ṣe ń hùwà kiri. Ok, ẹ bọ́ sí bọ́mánù EFCC yẹn, ìwọ fúnra rẹ̀ gan òun face allegation kó tó di pé ó di bí kíní chairman EFCC. Wọ́n ti he was almost prosecuted. Kẹ́ máa wo nǹkan tí Redeem ṣe o.
Eléyìí tó lọ́wọ́ ní tó head DSS yẹn náà, wọ́n ní Redeem ni. Wálé Ẹdun, wọ́n ní Redeem ni. Ṣé kí n máa pe àwọn ministers lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn? They are all redeemer. Ìgbà tí báyìí olórí burúkú Kúyẹ̀ máa bọ́ síta fúnra ẹ̀ náà, kí la gbé? Kí ló gbé next? Ó gbé Redeem pastor sí. Ìgbà tá a ti pè lọ́mọ inú igbó, ọmọ kí máa pe ọmọ ọ̀tá tó ń kọ́ àwọn ọmọ ẹrú kiri. Gbogbo wọn, àwọn Redeem ló ń dà lúrú nísìn bí mo ṣe máa yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Eléyìí tó lọ ṣe, tó ṣe tax reform fún yín, kí lorúkọ ẹ̀? Kíní kan kéjú ọlá àbí kí ló ṣe ń pè? That stupid stupid guy tó tún lọ forge ẹ pass kíní tó ẹ tún lọ forge ẹ tún change ẹ mọ́ wa lọ́wọ́. Olórí burúkú is a Redeem pastor. Are you guys aware of all these things? Ẹ but ikú yẹ ti bẹ̀rẹ̀ sí ní distribute kiri pé Redeem pastor lòun. Ó ti pín kiri orí social media, ó ti lọ gbé fún àwọn bloggers. Àwọn bloggers ẹ̀ ti ń pín kiri pé pastor ní Redeem. So are we aware of all this? So Redeem ó wà lára àwọn tó ń da Nàìjíríà rú lọ lọ́wọ́lọ́wọ́. Apart from pé Fúlàní ń da Nàìjíríà rú, Redeem wà lára àwọn tó ń da Nàìjíríà rú. Ó jẹ́ bẹ̀rẹ̀ láti inú ilé Tinubu, torí ìyàwó ẹ̀ tó jẹ́ tó ń pè rẹ̀ ní pásítọ̀. Ẹ wùwà yamayama tóbi yẹn máa ń wù kiri. So a gbọ́dọ̀ máa sọ òótọ́ tá a bá ń rí òótọ́. So tell me, ẹ fẹ́ sọ fún mi pé Ọlọ́run ló ń worship? Are these people really worshiping God tó ń da Nàìjíríà rú? Tell me how they are worshiping God. Wèrè olórí burúkú tá à ń pè ní governor wa ní Ogun State, olórí burúkú redeemer kan ni. Is he not a redeemer? Mo mọ ìtúkìtú tó pa.
Kọ́ ní Sanwó-Olú ni. Ṣé redeemer kọ́ ni Sanwó-Olú ńgbà tó lọ jókòó tí àwọn alágbàdo tó ń ṣàgbàdo? Ṣé redeemer kọ́ ni tó ń jàgbàdo?
Just look at that. Ẹ wo gbogbo àwọn tó iná saku Tinubu ń bẹ̀ yẹn.
À ń bọ̀dé.
Redeem ni gbogbo wọn. Ẹ wo bó ṣe bà nǹkan jẹ́, wọ́n bà lé jẹ́, wọ́n bọ̀nà jẹ́, wọ́n bà everything jẹ́. Ẹ wá sọ fún mi pé these men, these people are men of God. Men of God my foot. Àfi bí gbogbo ọmọ tí bàbá Adébóyè pọ̀n tó wà ní politics, àgbọ̀ṣe tó fi ọ̀já pọ̀, àfi bó ṣe jábọ́ mọ́ wọn lẹ́yìn nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ ilé ìtàn jáde lẹ́nu. Àfi bó ṣe já, wọ́n já látẹ̀yìn, wọ́n jálẹ̀, wọ́n já sílẹ̀, wọ́n kí ọmọ ọmọ pọ̀n. Àwọn spiritual children wọn tó wà ní politics, gbogbo wọn ti jábọ́ mọ́ wọn lẹ́yìn. Àwọn ọmọ burúkú oníjìbìtì ni wọ́n. You can see that these people are not pastors, are not children of God. Èèyàn burúkú ni wọ́n. Ẹ jẹ́ kí n dákẹ́. Ẹ wò Redeem, nǹkan tí Redeem ń dálẹ̀ òun náà lẹ ti rí yẹn. Now ẹni tó mọ Kúyẹ̀ ń bíbá yẹn sọ pé Kúyẹ̀ is not a pastor, ṣùgbọ́n Kúyẹ̀ ti bẹ̀ sí ní promote ara ẹ̀ as a pastor nsìn. Kúyẹ̀, Ìjẹ̀bú Òde ò lè tú ẹ o. Wọn wo ibẹ̀ yẹn máa gbóná mú ẹ lára. Ìjẹ̀bú Òde máa gbóná mú ẹ lára. Kúyẹ̀, Kúyẹ̀, Ìjẹ̀bú Òde máa gbóná mú ẹ lára. Lọ kọ́ sílẹ̀. Ṣe rí gbogbo eléyìí tẹ̀ ń ṣe politics tẹ̀ ní kò sẹ́ni tó lè mú yín yẹn? Ah, Kúyẹ̀, ó tẹ̀ bá tó bá lọ sórí bẹ́ẹ̀dì tó jẹ̀jí láàárọ̀ là ń kọ́. Ṣé o ti jókòó? Ṣé o ti ro gbogbo yẹn? Ṣé o ti jókòó rò? Yẹ tábàárẹ̀ tó fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
So nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ, mo witness nǹkan kan ní Ilé Ifẹ̀ lọ́ṣun State. Ó ti ń lọ sí bíi 3 years nísìn. Mo wà nílé Ifẹ̀ ní ọjọ́ yẹn. Ṣe é believe pé wọ́n wá, àwọn tó wà ní palace, wọ́n náà fẹ́, wọ́n fẹ́ gbẹ́bọ pé kí gbogbo àwọn èèyàn kan wọlé lọ, ẹni tó bá wà wájú ta lé wọn kan wà lé wájú ta lé wọn. So time yẹ, time tó fẹ́ gbé pèsè yẹ, gbogbo time yẹ wá bọ́ sínú àwẹ̀. So àwọn tí ó wá jẹ́ àwọn Muslim tán wá kírun ní nǹkan bí aago 2, gbogbo wọn wá wá ń ta. Ṣé mọ̀ pé palace Ọọ̀ni of Ifẹ̀, mosque kan, central mosque kan wà nítòsí ibẹ̀. So àwọn yẹn wá wà ń ta. So ibẹ̀ làwọn yẹn ti bọ́ ṣe ń gbé orò tó ń gbòòrò yẹn bọ̀, tó ń gbé pèsè yẹn bọ̀. Báwọn yẹn ò ṣe fẹ́, báwọn yẹn ò ṣe wọlé nìyẹn. Àwọn boys yẹn, wọ́n kàn lọ attack àwọn Muslim yẹn ni. So àwọn Muslim yẹn náà, wọ́n ṣe lọ attack àwọn olóòṣà yẹn nìyẹn. Ó wá di woro sí woro nílé Ifẹ̀. So àwọn Muslim yẹn, ẹ believe pé wọ́n lọ jó ilé òòṣà kan, àwọn náà lọ bẹ̀, wọ́n kó àwọn Ẹ àwọn náà So àwọn náà lọ bẹ̀.
Mo mọ mo mọ gbogbo wa yẹn.
So ohun tó wá yà mí lẹ́nu ni pé kábíyèsí ò sí nílé ńgbà yẹn. Nígbà tí kábíyèsí dé, kábíyèsí pé àwọn ìmáàmù, ó pe àwọn ìṣẹ̀ṣe. Kábíyèsí sọ kinní kan tó jẹ́ pé gbogbo àwọn obìnrin tó wà ń fẹ́ wọ́n kọ̀yìn sí kábíyèsí lọ́dún yẹn. Wọ́n ní, "Ah, ẹ̀yin ẹ ṣe kinní yẹ, ètùtù yẹ, ẹ ṣe gbé lóru, ẹ ṣe ń ṣe lọ́sàn-án." Wọ́n wá ní láti ayé láéláéláé, wọ́n ní kì í ṣe nǹkan tó ń gbé lóru, wọ́n ní ọ̀sán náà máa ń ṣe. Kábíyèsí wa ní pé tó bá ti rí bẹ́ẹ̀, bóyá kán máa kán mọ̀ kán wọ́gbọ́n tó fi máa ṣe lé ọ̀sán. Gbogbo àwọn àràbà tó wà bẹ́ẹ̀, gbogbo àwọn èèyàn tó wà bẹ́ẹ̀, gbogbo wọn wá ṣáà, inú wọn ò dùn. Ìwọ yìí ń sìn odidi àràbà Oòduà. Kábíyèsí ní ìwọ yìí ń sìn, tọ́lọ́pàá bá dé, ó máa sá lọ, ọrùn mi náà ló máa dá sí. Kò ju oṣù 2 tán ṣe ọdún ọlọ́jọ́. Ṣe rí nígbà tí wọ́n kọ́kọ́ so ajá tán máa ń lò nídìí ògùn ọdún ọlọ́jọ́ yẹn kan, tí kábíyèsí tó dé ìdí ògùn yẹn, ajá yẹn ti kú síbẹ̀ fúnra ẹ̀.
Ó tán.
Ọdún tí mò ń sọ yìí, Ọrùn wọ kábíyèsí o.
Táàdó mẹ̀jẹ̀ nìyẹn.
Wọ́n dé adé àrè yẹ díẹ̀ lókù kan kú sábẹ́, kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣètùtù, wọ́n ṣètùtù, wọ́n ṣètùtù. After ìgbà tán wá ṣe ètùtù yẹn náà, ṣẹ̀ṣẹ̀ wá lọ, tán ṣẹ̀ wá lọ gbé ajá mi, tán ṣẹ̀ wá bọ ògún yẹn, kán ṣẹ̀ wá bọ ajá yẹn kú síbẹ̀. So òun ni mò ń sọ pé ìṣẹ̀ṣe ṣì wà bó ṣe yẹ kó wà. Àwọn tí ò àwọn tó wà ń díẹ̀, àwọn ló tó, àwọn ló ba awo jẹ́ tán náà tó àwo ṣe. So nǹkan tó ṣẹlẹ̀
Máa gbọ́, ìṣẹ̀ṣe wà, kò ṣe pé kò sí ìṣẹ̀ṣe.
Nǹkan tí mo ẹ má bínú dókítà Zion.
Tẹ rí nǹkan tó máa ń ṣe ẹ kílẹ̀.
Ṣe rí bí nǹkan tí mo sọ lẹ́sẹ̀ sọ yìí? No, Mr. Lálẹ́ kan ṣe rí bí nǹkan tí mo sọ sọ́lẹ̀ kan òun lẹ́sẹ̀ sọ yìí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí wá sọ, wọ́n máa ń pawó dà ní, wọ́n máa ń pawó dà so that kó má dàbí pé ìṣẹ̀ṣe ò sí mọ́.
Bẹ́ẹ̀ sà.
Ṣẹ́rí tó bá jẹ́ pé adé tó yẹ kó dé, tó bá fẹ́ fi jọba, tí ò bá ti wọ ìpẹ̀bí, wọn ò kí ń lo rí adé real real one, wọn ò kí ń lò ó. Wọ́n máa lọ ń ṣe adé Amazon àbí kí lẹ máa ń pè òun náà máa ń ṣe Because abẹ́ ẹ̀hẹ́, because ìṣẹ̀ṣe adé yẹn, sọ̀rọ̀ mi yé yín, ó máa ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n torí pé wọn tó ọ̀bá ti ṣèṣẹ̀ṣe, wọ́n kàn máa lọ wá nǹkan kan tó máa gbélé wọn lórí so that kọ́ máa sọ pé bóyá nǹkan kan ṣẹlẹ̀.
Adé pálí.
Àwọn tó dẹ̀ táwọn náà bá dẹ̀ ti wá tó bá ti jọba, ó dà pé ibi tó máa ń gbé àwọn adé ti bí original sí yẹn, mi ìrò pé wọ́n máa ń wọ yàrá yẹn pàápàá. Ó lójú ẹni tó lè wọ yàrá yẹn, ó lójú. Wọ́n máa ń pawó dání, kò ń ṣe pé bóyá kìíní, kò ń ṣe pé bóyá kò sí ṣẹ̀ṣẹ̀, ìṣẹ̀ṣe sì ń bẹ, ìṣẹ̀ṣe ń bẹ.
Ṣé alẹ́ ni tó tún fẹ́ sọ̀rọ̀? Because this is after one o. Okay, Matthew. Yeah.
Gíwá àgbọ̀ kankan bọ́ lẹ́nu gíwá látẹ̀kan.
Gbogbo nǹkan náà ti fowó bàjẹ́, even títí dé tó fi dé lady gan, wọ́n ti ń fi owó ṣe promotion àwo gan sìn. Tó bá lówó lọ́wọ́, wàá fo àwọn tó wà ń bẹ̀, wọ́n á sọ ẹ́ di àgbààgbà. So kò sí nǹkan tí gbogbo nǹkan yẹn wọ́n ti ń yí padà. You can imagine, ọba ògbóni, wọ́n protest, wọ́n wá ti ọba ògbóni mọ́lé. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ láyé ìgbà kan? Ọba ògbóni wá
Okay, mo rántí ìgbà yẹn náà nígbà tó lọ ṣe nígbà tó lọ ṣe campaign Yorùbá Nation.
ọba ògbóni deny pé òun kọjá lọ ni.
Ṣé kò ń ṣe ìgbà yẹn kan?
Hey.
Ìgbà tó jọ ṣe campaign Yorùbá Nation kan nìyẹn.
Ọba Ọba ògbóni wá lòun kọjá lọ ni, ó wá parọ́. Nígbà tán wá ṣẹ̀ṣẹ̀ wá béèlì ọba, wọ́n ti ọba ògbóni mọ́lé. Táwọn mo rántí ọdún kan lọ́jọ́ yẹn, bàbá kan wọ́n wà àgbọ̀ ọ̀fìṣíwọ̀ so
Bàbá yẹn kọ́kọ́ deny, ó kọ́kọ́ deny Yorùbá Nation ní time yẹn.
Ó deny ẹ̀. Ó lóun kọjá.
But ó tún ó pàpà wá Ó tún pàpà wá, ó tún pàpà náà wá ṣe, ó tún wá dọ̀gá gan nínú Yorùbá Nation time yẹn gan. Tó ṣe pé òun ló máa ń ṣe gbogbo gbogbo àwọn kiri tó fẹ́ ṣe.
Wọ́n wá náà wọ́n wá náà kọjá lọ náà mú wọn. Mo rántí ọdún kan nínú Island, ilédè ìwájọ́ wà ní Kòròdú, àwọn ìyá yẹn. So ọjọ́ yẹn mo wá gbé wọn, wọ́n ní wọ́n lọ sí side Èbúté Mẹ́ta. So mo wá wò pé òkè A dẹ̀ fẹ́ réèyàn kan, wọ́n náà fẹ́ réèyàn kan nínú island. Mo ṣe ní kí n gbé wọn lọ nìyẹn. Mo dẹ̀ fẹ́ já èèyàn kan ní 1004 ní VI. So mo wá wò pé òkè, ẹ jẹ́ ká gbanú island, ká rí ẹni tá a fẹ́ rí, ká padà sínú island, ká lọ sí 1004 VI, tá lọ drop ẹni yẹn. Tí ẹ bá rí nínú pétì ní island, báwọn boys ṣe ń yìnbọn nìyẹn, tàtàtàtàtàtà nísàlẹ̀ Èkó. The next thing, mo kọ́kọ́ wò pé ẹ wò, ẹ jẹ́ kí n tán padà. Báwọn ìyá yẹn bọ́ ṣe wà nínú mọ́tò nìyẹn. Wọ́n dé, ó yá, wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ tan double punter, wọ́n ṣe irú sáàkì, wọ́n wé mórí báyìí. Ṣe é believe pé gbogbo àwọn tó ń jagun yẹn, wọ́n ń kí wọn pé ìyá, ìyá, màmá, màmá o. Wọ́n kọjá, mọ́tò wa kọjá lọ nínú wọ́ọ̀ yẹn tí mọ́tò kankan ò kọjá. Mo wá wò pé ah, ó wá di pé odidi ọba ògbóni. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi ló ti pọ̀ náà sìn? Ẹ understand? Ẹ máa gbọ́.
Ẹ wo, ẹ wo, ṣe rí gbogbo kinní yẹn, ẹlòmíì kan wọ́n máa ń hype ara wọn kọjá ju bó ṣe tó lọ. Ẹ understand?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà.
Ṣe rí ẹlòmíì, I'm very sorry to say, ẹlòmíì kò ń ṣe original, kàn lè máa pera wọn ní kinní báyìí, but irọ́ ló pọ̀ jù náà. That's what I'm trying to say.
Wọ́n pera wọn lóòótọ́. Ok. Ẹ tún ẹ wo máa tó kú lọ́sùn state yẹn.
Bẹ́ẹ̀ ni pé ẹ onímọ̀ míì pé wọ́n hype ara wọn kọjá bó ṣe yẹ lọ.
Ẹ wo máa tó kú lọ́sùn state yẹn, ọba ògbóni tó kú lọ́sùn state yẹn, wọ́n kidnap ìyàwó àtọmọ ẹ̀, ó dẹ̀ gbé sẹ́ẹ̀nà, ó dẹ̀ ń lé àwọn olè lọ, ó dẹ̀ ládẹ́tì, ó kú lójú ẹsẹ̀ pẹ̀lú ìyàwó méjì tó tún wà ní mọ́tò. Ẹ mọ̀ àwọn yẹn náà tó ń ṣe, tó ń tú awo ṣe, tó ń pawó dà yẹn náà, ìgbẹ̀yìn wọn náà kì í dáa, torí oní ilẹ̀ máa béèrè.
Kọ́lọ́run ṣàṣàánú wa ni. So ṣé ká máa fojú ká máa wò báyìí bóyá bí Dàpọ̀ ṣe máa respond lẹ́yìn protest tèmi or àbí báwo ni?
Ṣé Protest, ṣé protest nítumọ̀ Nàìjíríà ni?
Ah, no, ẹ mọ̀ pé àwọn tó ń lọ ṣe protest eléyìí ni àwọn ìjìnlẹ̀ gidi gangan ni. Kò yé yín báyìí. Àwọn bíi àwọn Òṣùgbó, àwọn bíi chief priest.
Tá bá máa parí ẹ̀ náà, tá bá máa parí, àwọn àgbààgbà ló máa parí ẹ̀. Gbogbo àwọn tó protest yẹ nígbọ́ kankan mọ́. Tá bá ti pu àwọn àgbààgbà sí meeting, ó ti tán. Ṣèbí Nàìjíríà yìí náà ni. Tá bá ti pa àwọn àgbààgbà tó ń pè wọ́n sí meeting, even táwọn àgbà tán bá máa ṣe, wọ́n á ṣe bí house ni. Àwọn àgbààgbà wọlé pẹ̀lú wọn, wọ́n á dẹ̀ ṣe meeting, wọ́n á dẹ̀ jáde, ó tán, kò sọ̀rọ̀ ń bẹ̀ mọ́ nìyẹn.
Ṣé pé ẹ̀yin sọ pé gbogbo àwọn tó gbé àwọn kinní ńláńlá yẹn dání náà, ṣé pé wọ́n lè fowó rà wọ́n lẹ́yìn sọ báyìí?
Wàhálà, wọ́n lè fowó ra wọn. Ah, ẹ gbọ́ nǹkan tí mo ń sọ ni. Èèyàn ṣáwó, kò tí ì pé oṣù 6, wọ́n ti gbé lórí àwọn kan, wọ́n ti gbé lórí àwọn kan, wọ́n ti fún ní post.
Mr. Ọlálékan. Mr. Ọlálékan, wọ́n lè fowó ra àwọn èèyàn tó lọ, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló máa fowó ra.
Bẹ́ẹ̀ ni, ẹ mo accept nǹkan tẹ́ ẹ sọ.
Tó bẹ́ẹ̀ Irú wàláì tẹ́ wá sọ yẹn, ìtumọ̀ wàláì ní orí burúkú.
Gbogbo èèyàn ló máa fowó rà.
So àwọn ò lè fẹ́ lórí ilẹ̀ wa, má pe wàláì yẹn mọ́.
Ó ga o. Ṣé kọ́ bring down show ni àbí sáré ẹni tó tún fẹ́ sọ̀rọ̀? Ah, NMS ti gòkè, ó yá. NMS ò tí ì sọ̀rọ̀ látẹ̀ǹkan.
Ah, èmi kàn wó yín gan ni o. Ẹ máa fi
Ah, ẹ sọ̀rọ̀, gbogbo wa ti sọ̀rọ̀ ń bí ẹ̀ mọ̀ pátá tí ń sọ̀rọ̀ bọ̀.
Kóníkálukú máa sọ tiẹ̀ o.
Ẹ sọ náà, ẹ contribute náà.
Ah, kí ni fẹ́ sọ? Kẹtù wọ́n mi dànù, kẹtù mú mi sọ́wọ́.
Ẹ sọ̀rọ̀ tẹ bá fẹ́ sọ̀rọ̀, tẹ bá jẹ́ mọ̀ pé ẹ sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Ah, ẹ ṣáà gbọ́ gbogbo.
Àti tí ẹ̀rọ pé màá tí àlejò gí lórí àwọn point kan, lórí àwọn views kan.
Ẹ à sọ̀rọ̀ pọ́tẹ́ ẹ̀ bá ti gbé politics wá sí bíbá ẹ̀, we don't.
Kì í ṣe politics now. Like ẹ ní mo ti mo ti wà bí tipẹ́.
So kò ń sọ̀rọ̀ ọ̀rọ̀ Àwùjalẹ̀ là ń sọ, ọ̀rọ̀ Àwùjalẹ̀ là ń sọ.
Ìgbà tẹ́kọ́ ní Détóhùn pẹ̀lú, what is it called, governor lọ dúró sí police station for 43 minutes nítorí èèyàn kan. I was like, báwo ni ẹ ṣe possible?
Dàpọ̀ tí ò fẹ́ kọ́ criticize òun.
I was like, báwo ni ẹ ṣe possible kí odidi gómìnà lọ jókòó sí police station?
Ẹ lọ sórí gbogbo nǹkan tá à ń sọ yẹn need láti wá bá mi yági. Ẹ lọ sórí platform dé ẹ dé tó ń kẹ lọ gbọ́ wọ́n sọ gbogbo nǹkan tá
No, I don't I don't I don't need to go to Dayton platform to confirm.
So ẹ need láti wá máa challenge anything. Mo ti sọ fún yín ibi tẹ́ ẹ máa ti rí. Ṣé torí yẹn lẹ ṣe gòkè wá? Ẹ fẹ́ wá defend Dàpọ̀?
So lórí ọ̀rọ̀ tó bá dé and what's it called?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, à sọ̀rọ̀ politics bí mo bẹ̀ yín
Yeah, mo mọ̀ lórí ọ̀rọ̀ ọlọ́ba dé yẹn, from my own view, mo kọ pé àwọn gómìnà gan, gọ́ọ̀mẹ̀ntì yẹn gan respect àwọn traditional rulers yẹn ni. Pẹ̀lú ẹni kọ́ yí family kan lọ mú ọba yẹn, wọ́n fẹ́ follow protocol. So since ọtí pọ́n yẹn dẹ́ ti abuse ẹ̀ lóríṣiríṣi lọ́sẹ̀ interfere yẹn pé okay, you know what, ọ̀rọ̀ tí yẹn abuse kìíní gan.
Báwo lọ ṣe abuse ẹ? Could you just tell us bó ṣe you said pé wọ́n abuse ẹ?
Ìgbà tó ní kọ́ lọ mú ìgbà tó ní kọ́ family ìgbà tó ní náà Náà ìgbà tó ní kọ́ family lọ mú yàn wá, ṣé ń gbọ́ mi?
Èmi ò jiyàn, èmi ò jiyàn. So now tell us bó ṣe abuse ẹ.
Tó sọ mi tó kọ 99. Ẹ jẹ́ ká wà realistic na, ṣó make sense? Kò make sense now.
Now, ṣé bí nǹkan tí ẹ̀yin gbọ́ nìyẹn? Once tó máa fún yín ní information, tẹ́ ẹ̀ bá understand information, ẹ béèrè dáadáa. Àwọn afọbajẹ́ ti streamline gbogbo candidate wọ six six ló kù. Gbogbo àwọn tó kù, wọ́n ti disqualify wọn because wọn ò meet gbogbo condition tó yẹ kán meet. So it's like you apply for a job. That same job tó apply fún, àwọn èèyàn máa pọ̀ náà tó máa apply fún. Ẹ máa pọ̀ tẹjọ́ ń compete. So kí ló máa ṣẹlẹ̀? Wọ́n máa streamline gbogbo ẹ̀ tó máa fi mú àwọn the last five six candidates tó máa mú. Wọ́n á jẹ́ wá pè yín fún interview. So bó ṣe rí gangan nìyẹn. So same thing náà ló apply bí báyìí. At first it was 96 candidates. Kò pẹ́ làwọn mẹ́fà wọ́n withdraw. Wọ́n dẹ̀ screen wọ́n, screen wọ́n, screen wọ́n títí títí tó fi kù six. So we now have six candidates left. Gbogbo àwọn 96 yẹn ti disappear. Kò sí nǹkan tó ń jẹ́ 96 mọ́. So nobody even talks about 96. So we only talk about six candidates now.
Láǹ fún ọgbọ́n ṣe.
So bó ṣe jẹ́ nìyẹn. And do not forget that it's a big family, so everybody should be given a chance.
Ẹ jọ, ṣé Wàsíù wà nù six yẹn ni?
Kò relate mọ́ wọn. He doesn't come from the family, so kò relate mọ́ wọn. Ibi tó lọ purọ́ mọ́ pé òun ti relate mọ́ wọn, ẹni yẹn ò bímọ sórí ilẹ̀ ayé. Wàsíù jẹ́ lọ claim pé màmá òun ni. Kò mọ̀ pé ẹni yẹn ò bímọ. Ah, ìwọ náà ń ṣàánú o. So bó ṣe jẹ́ nìyẹn. So these people are followed, they were transparent and they follow the rules. So Dàpọ̀, orí ẹ̀ ti dàrú ni, kó lọ tètè lọ lo kó lọ ṣí orí ẹ̀, kó jẹ́ kí orí ẹ̀ pé, kó má jókòó sí mọ̀sán, kó wá kó nínú gíláàsì mọ̀sán, kó wá máa sọ òkò sí Ìjẹ̀bú Òde, and we will not tolerate that. So òun ni kó tètè ya lọ ṣe, kó lọ wá nǹkan ṣe sọ́rọ̀ ara ẹ̀. Ìlú ẹ̀ ṣì wà.
Ẹni tó bá fẹ́, ẹni tó bá fẹ́ gbọ́ ìtàn ara ẹ̀, kó jáde fọba kọ́, kó jáde fóṣèlú. Wọ́n á sọ ọjọ́ tó wọ ìlú yẹn tí bàbá bàbá ẹ̀ wọ ìlú.
Of course, ọmọ ẹrú ni Wàsíù, wọ́n migrate wá ní now. Màmá ẹ̀ ni ó fẹ́ Ìjẹ̀bú now.
Ẹ wo Ṣé ẹ believe pé àwọn kan sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, mo dẹ̀ rí i pé bàbá yẹn reply wọn, bàbá Ebenezer Obey. Wọ́n ní bàbá yẹn, wọ́n ló so máa lò ní àwọn family wọn ṣe wá láti Iléṣà tó fi wá sí Abẹ́òkúta. So nígbà tí bàbá yẹn tó máa reply wọn, wọ́n wá béèrè lórí rédíò, lórí interview náà ti béèrè lọ́wọ́ bàbá yẹn. Bàbá yẹn ó lóun ti fi kọrin náà, ó lóun sọ pé ìlú òun ò kẹ̀rẹ̀, pé ẹ ṣé mo dúpẹ́, àti tẹ̀dó sórí òkè Olúmọ, pé ibi tán ṣáà tẹ̀dó sí nìyẹn, pé wọ́n wá láti Iléṣà, wọn ò wá láti Iléṣà gbọ́, wọ́n ti tẹ̀dó sórí òkè Olúmọ. So in fact, Ọlọ́run ṣàánú.
Àbí o. Àwọn Wàsíù, ó ti pẹ́ tó ti ń fọ́ọ̀jì bọ̀. Ṣé mọ̀ pé ìgbà kan ló tún fẹ́ lọ jọba Ìsọlọ̀? Ṣé mọ̀ pé ó lọ claim pé òun wá láti Ìsọlọ̀ time
Ẹ mo mọ̀ gbà yẹn tán claim ọba tán náà fẹ́ jọba sọ̀nà.
Ẹ̀ tó jẹ́ ó jẹ́ sọ fún wọn pé ibẹ̀ yẹn Ìsọlọ̀ lòun ti wá.
Ọba tó padà jẹ́ náà, ọwọ́ ọmọ ìta náà ló padà bọ̀ sí.
Ẹ̀ but ọmọ ọbẹ̀ ni, ọmọ ọbẹ̀ ni.
Ankọ́pù Ankọ́pù náà fi mú yẹn náà.
Ẹ̀ ọmọ ọbẹ̀ ni.
Ìyẹn bá pò pé níbo, báwo ló ṣe tan mọ́ àwọn. Sọ Wàsíù ṣẹ̀bẹ̀ sí ní dán gbogbo oró dán, bó ṣe ń ṣe nìyẹn. Ìgbà tó tún yá o, ló tún wá lọ purọ́ mọ́ Jẹ̀bú, ó purọ́ mọ́ Fùṣègbùwà. O mọ̀ pé ẹni tó wá múlẹ̀ pé ó jẹ́ màmá ẹ̀ kò tiẹ̀ bímọ rárá. Báwọn yẹn ṣe tú àṣírí ẹ̀ nìyẹn pé ah, àǹtí mi ló dárúkọ ẹ̀, àǹtí mi ò bímọ.
Ṣùgbọ́n ẹdín ṣùgbọ́n téèyàn máa ń jọba méjì ní ṣe mọ́ ti jọba orin ọba fújì.
Pé àǹtí mi ló ń dárúkọ, àǹtí mi kò bímọ. Ló tán, bó ṣe bọ́ ọmọ lọ́wọ́ nìyẹn.
Ó ga ọ.
Ó tún lóòótọ́ mọ́ Fìdípọ̀tẹ̀. Àwọn Fìdípọ̀tẹ̀ jẹ́ bọ́ síta, wọ́n sọ pé àwọn ò mọ̀ ẹ́, pé wọ́n gbé ẹ wá sí wọ́n gbé ẹ wá sí
So dájúdájú gan ó possible kan má jẹ́ Yorùbá.
No, wọ́n gbé wá sí kinní ni. Wàsíù ní no let me say something.
Wọ́n nílùú yẹ wọ́n ní wọ́n lẹ́kìtì náà sí bàbá wọn sí.
Wàsíù ní àwọn ẹ̀gbọ́n àtàn ó ẹ ní sùúrù, ó lẹ́gbọ́n àtàbúrò láti sáìdì bàbá ẹ̀ náà. But kò bá gbogbo wọn ṣe mọ́. Kò bá wọn ṣe mọ́. Ó lẹ́gbọ́n àtàbúrò. Èkìtì ni bàbá ẹ̀ ti wá. Màmá ẹ̀ ló wá fẹ́ Jẹ̀bú, step father ẹ̀ ní Jẹ̀bú. So màmá ẹ̀ wá gbé wá, òun ni màmá ẹ̀ wá gbé wá sí, wọ́n gbé wá sí Jẹ̀bú. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tẹ bá tún rántí ìgbà kan ló máa ń claim, á ní òun wá láti Ẹ̀pẹ́.
However, Sister Yetunde, In law, ẹ wà á ta wà ń bíbà yín sìn.
Yeah.
I wasn't born here, but I've been, as I've told you earlier on, but in Europe, I'm going to 46 years. You understand me? And all my children are all born here, four grandchildren as well. So, however, you can claim, ẹ mọ̀ pé irú ìlú ìsìn, kìíní ni yín, professor of law ni yín. There are certain things that you can claim. Okay, you neutralize yourself, become British. Ó ní institutions, ṣe mọ̀ pé this country, we call it establishment. Ṣe mọ̀ pé establishment nílùú yìí. I cannot go nísìnyí pé èmi o, mo fẹ́ lọ sí royal, irú ètí Meghan ṣe.
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
You understand me? Tó wá láti ta tó ní pé royal family yẹn bye bye, no, it's not done. It's an institution, established institution. You understand me? I can claim every right mo ní ìlú yìí, mo ṣe wà, mo ṣe jẹ́ dúdú. But however, there are boundaries.
Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan kan wà tó ṣe pé, in fact, àwọn iṣẹ́ kan wà tó ṣe pé ẹ̀ ní lè ṣe, tó máa sọ fún yín pé àwọn iṣẹ́ yẹn, wọ́n máa sọ pé ó gbọ́dọ̀ jẹ́ real.
No, no. I'm a charter surveyor, right? And however, yeah, and I'm a member of Royal Institute of Charter Surveyor in this country. Yeah. However, oh, in my own field, kò sí nǹkan tí mi ò lè ṣe.
Ẹ field yín nìyẹn. Èmi sọ fún yín pé àwọn iṣẹ́ kan wà sẹ́ kò jẹ́ ń ṣe ìlú yìí nìkan.
Maybe doctor.
Wọ́n á sọ fún yín, tẹ bá sọ pé British ni, wọ́n á bí yín pé àwọn parent yín kọ́. Tẹ bá ní British, wọ́n á ní àwọn parent yín kọ́, ṣé British ni wọ́n?
Well, we know even my uncle kó tó kú, my uncle, late uncle, America. Uncle was there for kó tó kú, he spent about 70 years in America. Yeah. Gbogbo ọmọ wọn wọ́n ti ẹ̀ padà sí Nàìjíríà. Ọ̀gá dẹ̀ ni wọ́n, mi fẹ́ máa dárúkọ ní gbogbo establishment. Then the grandchildren got about 12 grandchildren. And even here, we have, mi ò fẹ́ dárúkọ family mi now, but we are very apọ̀ gan bí báyìí. However, ṣé mọ̀ pé Wàsíù, gẹ́gẹ́ bí Wàsíù, right, okay, màmá ẹ̀ lè gbé ẹ lọ síbì kan, ibi tí mò ń lọ tí n fẹ́ derive sí nìyẹn. Then you have to behave, you compose yourself. You compose. Ọlọ́run ti bless ẹ.
Àná Wàsíù kì í ṣèyàn bẹ́ẹ̀, èèyàn kan tó ṣe pé ó wà arrogant nìyẹn.
Gbogbo wọn tó
Ó Like ariwo.
Kò yé yín. However, nǹkan tí èmi tó yà sọ ni pé wọ́n ti gbé ẹ lọ́bẹ̀, wọ́n ti ṣe báyìí, wọ́n respect ẹ, wọ́n fún ẹ ní gbogbo entitlement tó lè fún anybody. So wọ́n náà wàá jókòó, Ìjẹ̀bú sọ pé wàá fi ìdénú. Then mo á fẹ́ sọ̀rọ̀ yẹn pé Ìjẹ̀bú ńgbà tá a kéré tá a máa ń lọ Èkó, a máa ń lọ láti Èkó. Tá a bá lọ Ìjẹ̀bú, wá sọ fún wa pé wọ́n máa ń rí pé ara London ni wá, wọ́n ṣe máa ń respect àwọn ọmọ Èkó, ọmọ màmá màmá wa, bàbá those days. Ẹ mọ̀ pé wọ́n máa ń ṣe ọkọ màmá màmá yẹn ní ọ̀yà síkò lọ gbàrúdàn wá. Ṣé wọ́n ṣé ó yẹ yín? Wọ́n mọ̀ pé wọ́n á ní kó lọ gbàrọ̀ ẹ lọ síbì kan pé kó lọ gbàrúdàn wá. Wàá débẹ̀, wàá ní màmá ẹ kí wọ́n gbàrúdàn wá, wàá wá máa rẹ́rìn, wàá tún wá padà sí kíní pé àròdàn. Ṣé wọn pé nǹkan tó ṣe wà jísíù nìyẹn, tó ń lọ síbi tó ń lọ, àròdàn náà ràn ìyá mi, ibi tèmi ń lọ nìyẹn.
Ó ga o.
Àròdán ni.
You are right, sir. You are right.
Àròdán náà rọ àròdán ni.
Àfi bó ṣe embarrass ara ẹ̀.
Ó kàn yẹ̀yẹ́ ara ẹ̀. Even ìtàn táwọn èèyàn gbọ́ nípa ẹ̀, ó wá jáde.
Ah, báwo lèèyàn ṣe máa wà kó máa sọ pé ẹ, Ibi báyìí ló ti wá, o tún change ẹ o, ibi yìí mo ti wá, o tún ti change ẹ o. Ṣe rí Fìdípọ̀tẹ̀ tó ń sọ pé òun ti wá yẹn? Ṣe rí àdúgbò mi wà lára ibi tó mú mọ́ Fìdípọ̀tẹ̀ yẹn, tó ṣe pé tó bá ń sọ pé ọba kàn wọ́n, tí block bá wà ń bẹ̀, ó lè dé gbogbo bíbẹ̀ yẹn. So my àdúgbò is part of that place. So ẹni tó lọ sign fọ́ọ̀mù fún nígbà yẹn, mo mọ ẹni yẹn. Ilé méjì ló la àárín wa kọjá, ló la ilé wa, ilé dad mi àti ilé ẹni yẹn, àbí kò yẹ yín nísìn? So I know the person who signed for him, but ẹni yẹn mọ̀ pé àwọn ò tán mọ́ Wàsíù náà, you see. So ó ti fi àwọn dọ̀ọ̀dọ̀ kò ṣe gbogbo wálẹ̀, ó ti lọ sọ́dọ̀ Fìdípọ̀tẹ̀.
Ó mà
So ẹṣẹ́ tí bó ṣe ń ṣe, so antecedent ẹ̀ nìyẹn.
Àǹtí Yétúndé, Àǹtí, ṣé wọn pé mistake tóun ṣe ni wípé he underestimated Ìjẹ̀bús. Yẹn ó really underestimate wọn gan. Ṣé wọn pé lọ́bí wọn sọ pé Ìjẹ̀bú, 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 wọ́n máa underestimate wa gan. But tí Ìjẹ̀bú bá really go to the utmost, when we really show our true colour, people then back they back off. Pé àwọn eléyìí ò ṣe bíi tí máa sáwọ̀ o, àwọn eléyìí lè ṣe ń gbọ́ ṣé wọn máa ìwé no. Ó ti ṣe rí nǹkan tó wá ṣe kóòtù pé ó ṣe kinní kan of recent yẹn nígbà tó withdraw the first petition or whatever tó kọ. Ṣé mọ̀ pé he withdrew? Ìgbà tó padà wá yẹn, ẹ mọ̀ nǹkan tó bà lẹ́rù. Ó tiẹ̀ ṣe nǹkan kan, ó ṣe nǹkan kan of recent lórí Facebook, tó ń ṣò lé ẹ̀, tó ń ṣò mẹ́ta ló ní ìdí gbogbo eléyìí, lọ jó lọ jẹ fún ẹ, òun ẹ máa kinní kan, òun resources, òun ẹ máa lọ jókòó lówó, ń pariwo jókòó síbi kan. However, ṣe rí nǹkan tó ń ṣe ni pé he knew pé ọba tó bá jẹ́ Àwùjalẹ̀ pẹ̀lú nǹkan tó ń lọ kọ́ọ̀sì yẹn, ṣe pé nǹkan tó ń ṣe ni pé kó má lọ sọ pé òkè ọmọ ó ti fẹ́ jẹ́ ó lè ọba. Ẹ mọ̀ kó má sọ pé ọ̀gá méjì ò lè gbénú ìwọ lè wà nínú ọ́fíìsì kan náà. He is so scared. That's my own thought. Psychologically, mo rò ó pé bọ̀bọ̀ yìí ó ń bẹ̀rù pé tó bá ẹni tó bá lọ jẹ ọba, ẹ bá wò dáadáa, ṣé ń gbọ́, wọ́n lè sọ pé òkè ọmọ o, gbogbo influence tó ti níbẹ̀ tó ń ṣe gàràgàràgàrà, ẹ wọ́n máa withdraw gbogbo àwọn status of office tó fún yẹn, gbogbo status post tó ní yẹn, wọ́n máa withdraw ẹ̀. Then ṣe rí two kíní ọ̀rọ̀ Dàpọ̀ tẹ́ ń discuss yìí ra ẹ̀ tó fẹ́ fi èèyàn kan jẹ ìdí ẹ̀ mọ̀ pé they are in the same caucus. Okay o, tí Wàsíù bá tiẹ̀ jẹ́ ká tún impose lè tẹ́lẹ̀ bá lè jẹ, it can save Wàsíù. Ẹ bá wo gbogbo ẹ̀, ẹ bá wo gbogbo chronology yẹn, chronologically, ẹ bá wo gbogbo sákù yẹn and ṣe mọ̀ Psychology tó yẹ yín, ẹ rí wípé oh, he is trying to defend pé ayé ẹ̀ ń já, pé tó bá jẹ́ the next Àwùjalẹ̀ mú sọ, mo lè sọ lójú ẹ̀ pé ọlọ́gbẹ́ni, nǹkan tó ń try yìí ni ayé ẹ̀ ń já.
Good night o, aṣíwájú.
Ó má sọ pé òkè o, ò ní influence mọ́, àwọn èèyàn tó tẹ̀ tí ń what's it called, tó ti upgrade ẹ̀ tẹ̀tẹ̀lẹ̀, wọ́n máa padà lẹ́yìn ẹ̀ pé bọ̀bọ́ yìí ò ń ṣàrẹ̀. Ṣé you understand me?
Nípa àbí kọ́tẹ̀ tún gba oyè tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀.
Ìyá mi, ṣe mọ̀ pé Jẹ̀bú dẹ̀ hate nǹkan kan.
Ṣé olórí ọmọọba?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, Ìjẹ̀bú hate òpùrọ́, ṣé mọ̀ bẹ́ẹ̀? Yes, níjẹ̀bú.
Ó wá Á wá jẹ́ pé láti 100 bar, ó wá já sí one bar.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà, Ìjẹ̀bú hate another thing, olè. Ìjẹ̀bú hate olè, Ìjẹ̀bú hate òpùrọ́. Those things Ìjẹ̀bú hate ẹ̀. Ṣé mọ̀, Ìjẹ̀bú culture wise very strong, ó strong gidigidi. Gbogbo ètò òun ṣe, ayé ẹ̀ ń já ni ló ṣe ń gba wájú, ló ń lọ gbogbo wọn àwọn nǹkan tí ò sí nínú law tó wọn àti lọ́ọ̀yà ń purọ́ káàkiri, tó ń gara wọn. Èmi jókòó, mo digest ẹ pé mo diagnose everything pé rọ́ọ̀nì bọ̀bọ̀ yìí pa. So yeah, ìṣòro ní Ọlọ́run á fún wa ṣe.
Mi ò yes, àtìlẹ́yìn tó tún fẹ́ sọ̀rọ̀ ọ́ ká sọ fún àǹtí mọ̀rí nǹkan gbé ṣòwò wálẹ̀. This is after almost 1:30 bíbá. Àǹtí Maureen, ẹ bá ti sùn, ṣe lè drop, ẹ lè drop. Ẹ ṣeun gan o. So àtúbọ̀ máa ẹ jẹ́ ká máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ next o, nígbà táwọn alágbára ti bọ́ síta. So ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀, because sí ọmọ Kúyẹ̀ kan ti wá síbi, ó ní ẹ next week wọ́n máa announce Kúyẹ̀.
Wọ́n máa announce ẹ jẹ́ kó announce ẹ.
Alẹ́ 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 bàbá yẹn kúrò bíbá yìí ni.
Ẹ jẹ́ kó nǹkan tá Nǹkan táwa mọ̀ ni pé Àǹsà Ayétúndé tó bá ti jẹ́ pé wọ́n fẹ́ announce ikú yẹn, wọn ò gbọ́dọ̀, àwọn afọbajẹ ò gbọ́dọ̀ fi jẹ.
That's it.
Wọn ò gbọ́dọ̀ ordain ẹ̀. Kó lọ máa dá ṣe, kó lọ máa dá ṣe ìjọba ẹ̀.
Àwọn àwọn ọba Àwọn ọba new generation.
Wọn ò gbọ́dọ̀ kí gbogbo wọn káwọn obìnrin òun náà ní káwọn ìyá ọlọ́jà kó lọ tú, kó lọ bọ́ra sílẹ̀ níwájú ẹ̀, kó tú aṣọ, kó túrò.
Ṣé ẹ mọ̀ pé ṣé ẹ mọ̀ pé Ṣé ẹ mọ̀ pé Ṣèyí Mákindé lọ sí Àbújá lánàá?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ọba Ọ̀yọ́ yẹ pẹ̀lú nǹkan tó bá lọ o.
Ah, wọ́n ti bá ń kó sí, wọ́n ti fẹ́ probe pé báwo náà ṣe yan ọba.
Ó jọba náà, ó sáré pa bàbá ọba Ọ̀yọ́ Túnjí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, àṣeṣe máàlì yẹn ti pọ̀ gan. Ẹ notice lọ́dúnjọ́ mẹ́ta ipò ti rọ adákẹ́, kò sọ̀rọ̀ mọ́ ìgbà tó ti ń pé
Ta ló sọ fún yín? Ó sì tún sọ̀rọ̀ gbà tó ṣí palace, tó lóun ti ṣí palace tuntun.
Ẹ ṣe bí ìyẹn, mi ò sọ nípa pé eléyìí wàhálà.
Palace bọ̀ palace gangan.
No, No, mo ń sọ nípa wàhálà tó máa ń fà kiri. Mo mean, ó lè sọ̀rọ̀ náà sí palace ẹ̀ nínà.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, even gan kò lè wọ palace Aláàfin gangan gangan gangan. Tó bá pẹ́ lóòótọ́ òun ló yẹ kò lè wọ bẹ̀.
Ohun tí mò ń sọ gangan nìyẹn. Àwọn tí àwọn ìlú kan àwọn ìlú
No, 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 wọ́n ṣe bí èmi ṣe gbọ́. Ẹ dúró, ẹ dúró, ó ti move sí bẹ́ẹ̀ sí, wọ́n ń ṣe renovation lọ́wọ́ ni, wọ́n bá tú bẹ́ẹ̀ ṣe. Ẹ rí i pé nítorí ẹ̀ ló ṣe display ẹ̀ náà.
Old one ló lọ, old Aláàfin ló lọ renovate. Àní ibi tí palace Adéyẹmí tó ti kúrò kò lè lọbẹ̀, kò lè wọbẹ̀, kò lè wọbẹ̀ là ń sọ fún yín.
Kò lọ títa Adéyẹmí o, kò lóbẹ̀ o.
Kí ló dé?
Ah, àmọ́ ṣe mọ̀ pé àwọn kan wà bẹ́ẹ̀ tán ni wọ́n gbọ́dọ̀ jáde nínú palace yẹn.
No.
Ibẹ̀ yẹn náà ń gbé, ibẹ̀ yẹn náà ń sùn.
Then ṣe rí Ṣèyí Mákindé ló fi máyì jẹlé wọn lórí o.
Ṣe mọ̀ pé àwọn yẹn ti ní kó máa bọ̀ lọ o.
Ṣèyí ni, òun ní, òun ní àmọ́.
Ṣèyí ni o. Ṣèyí gan ti regret báyìí o lórí ọ̀rọ̀ yẹn o.
Ó máa regret náà ni. Nǹkan tó ń pè ní ṣẹ̀ṣe nìyẹn.
Àwọn Ọ̀yọ́ ń sìn àwọn Ọ̀yọ́ Àwọn Ọ̀yọ́ ń sọ̀rọ̀ ń sìn pé ìtẹ́ tí ọba yìí tẹ ojú wọn mọ́lẹ̀ pé kò ṣẹlẹ̀ rí nínú ìtàn Aláàfin.
Nǹkan tó ń pè ní ṣẹ̀ṣe nìyẹn.
Ẹgbọ́n kan tí Tinubu sọ sí Aláàfin, wọ́n ní old nothing, nothing like a old Ọ̀yọ́ empire, this is a new kinní. Ṣe understand? Máa yìí ó yẹ tán bá léèyàn yẹ̀yẹ́ ara ẹ̀. In fact, the funnest thing ni pé àwọn èèyàn tó ń tì ẹ́ gan máa yẹ ò ní ọmọlúàbí. Ṣé ẹ mọ̀ pé bó ṣe lọ sóńdó, Oǹdó ọmọ ẹ̀ Oǹdó ló ń sọ, even ó sọ Oǹdó ju, ó sọ èdè Oǹdó ju Ọ̀yọ́ lọ.
Really? Àní bọ̀bọ̀ yẹn bí o àrò pé wà Àrò pé ó wá
Ọmọ Oǹdó ni nà.
Ẹ jọ Daniel.
láti Ọ̀yọ́. Wọ́n kàn gbé lé wọn lórí ni.
Wọ́n ní màmá ẹ̀, wọ́n ní màmá yẹn lóńdó.
Mo fẹ́ sáré sọ nǹkan kan nípa máàlù Ọ̀yọ́ yẹn. Jerry sir, ma jẹ́rí ilé ayé yìí, wọ́n máa ń ní ọmọ ojú ọ̀ràn lárí. Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni. Ó ń pọ̀rọ̀ ẹ̀ lọ́lá níyọnu.
You say you live in Canada, okay, it's developed world ló ti gbé. Ó wá dé third world country. Nigeria is still a third world country or even fourth or fifth world as of today economy GDP wa. However, ó wá débẹ̀, ó wá ń ṣe gàràgàrà, ó ń ṣe léyìí. Ìyẹn lẹ́tí máa rò pé léyìí one kò ní home training. I say it, kò ní, because ẹ wo orúkọ tó ṣe fún bàbá Ọládọjà yẹn, bàbá àgbàlagbà.
Kò ní o.
Ṣé ń gbọ́? Ẹ wọ àwọn òyìnbó tá à ń bá gbé nílùú yìí, ṣé mọ̀ pé òyìnbó ní culture dẹ̀ ní tradition? Bí èmi ṣe wà tí n bá rọ̀wọ̀n òyìnbó ẹ̀wọ̀n títì my own age, yes sir, yes ma, ó máa inú wọn máa ń dùn fún everything fún ẹ bá ṣe yes ma, yes sir. I don't need pé wọ́n fẹ́ fún mi lóúnjẹ whatever. Ó débẹ̀ ó jókòó, ẹ máa gbọ́, ó jókòó lọ́wọ́ sí bàbá yẹn, a former governor, a senator, a highly respected person, ọmọ first born ẹ jù ẹ lọ lọ́jọ́ orí, ó wá náwó sí i.
Àbí?
So ibẹ̀ lẹ́nu àgbẹ̀ eléyìí ò ní ẹ má pẹ̀ ìlú òyìnbó gan tó lọ, ó sọ pé ìlú òyìnbó yẹn ó ní ẹnjìníà lòun. When I look at him.
Ẹ má dáhùn, mi ò rò pé ẹnjìníà ni ibẹ̀. Tẹ bá wádìí ẹ̀ lọ, ó lè jẹ́ pé lára àwọn táòtù rú kúyẹ̀ yẹn náà tó tún wá fẹ́ gbé wá fún wa. Ṣé wọ́n pàwọn onímọ́tò dẹ̀ náà fi ń fẹ́ fi jọba ń sìn? Ṣé wọ́n pàwọn tó bá ti jẹ́ táùtù bí onímọ́tò náà fẹ́ fi máa jọba ń sìn? So automatically ó lè jẹ́ òun náà. Tẹ bá wò ó lọ wò ó bọ̀, ó ní traces àwọn ọmọ agbèrò.
Wọ́n kàn tí ní ìròyìn tó ń ṣe Nàìjíríà. Ẹ ṣáà rí bí gbogbo òlú ẹ̀ ṣe wà backward nísìn. One of my lecturer ní 1983, he singled me out. He's an American. When I was in the Department of Science and Economics, ó ní gbogbo àwọn tóun ti kọ́ l'Amẹ́ríkà, Nigerians, Ó ní mo náà wà pé why, kí ló fa Nàìjíríà tó wà 83 ni mo sọ yìí o, pé why is Nigeria so backward? Ó ní à ń produce nígbà yẹn, we are the third or the fifth largest oil producing in the whole world. Ó ní táwọn Kuwait, Saudi Arabia, ó ní gbogbo tó ń generate revenue wọn from oil department, ó ní wọ́n fi ń help wọn citizen wọn, wọ́n fi ń develop ìlú wọn. Ẹ wo ìlú wa, ẹ compare sí Saudi Arabia, ẹ compare sí Kuwait, ẹ compare sí that ní Qatar. When I went to this place, mo ní, "What?" Ẹ tiẹ̀ wo airport lásán, ẹ kájú kú ìjókòó ni. So for what we are saying, gbogbo nǹkan tó ń transgress ní Nàìjíríà, ẹ ti rí pé gbogbo habit wa, gbogbo ìwà wa, whatever, wọ́n kàn wọ́n máa ṣe wọ́n, they mash it off. Oye, everything is subside. So it's an eyesore. Àsòótọ́ fúnra wa, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn aṣọ ọba. It left to me o, ẹ má jẹ́ tàn yín, ẹ máa ń rò within me, ẹ má jókòó wọn ní ẹ̀kọ́ tí ẹ̀ ṣká gbogbo ọba yẹn pátápátá ni. People can be against it, that's my own opinion, honest to God.
Ah.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ọ́ni yẹn mà lẹ́kọ̀ọ́ o, máa yẹ ó máa tán bá léèyàn máa tó ọ̀.
Kò lẹ́kọ̀ọ́ at all, kò lẹ́kọ̀ọ́. Mo sọ fún yín, ẹ wọ àwọn òyìnbó tá a bá gbé bíi, if you disrespect them, wọ́n máa wọ ẹni, wọ́n máa wọ ẹ pé lè yóò wọ́n, because wọ́n ní àwọn òyìnbó tá à ń wò yẹn, wọ́n ní culture wọn. Ah, culture wọn ó strong gan àti tradition wọn. Wọ́n máa sọ pé òyìnbó òyìnbó, àwọn orí bàbá àwọn màmá wọn, they love respect, they love respect too much. Ẹ má gbogbo ìta à ń ṣe pé kíní, ẹ má wọ pé kíní, and they uphold their culture up to today. Àwọn òyìnbó tí à ń wò yẹn, ẹ bá wá sínú igbó village wọn, ẹ rí bó ṣe ń ṣe pé they are real òyìnbó gidigidi ni wọ́n, pé culture wọn, they don't joke with it. Gbogbo ìta à ń ṣe Nàìjíríà, ọba a ní kọ́ gbọ́, left to me, gbogbo wọn kọ́ wipe wọn off, ó kálukú lọ wá ṣẹ́ṣe òye, ó kálukú lọ wá ṣẹ́ṣe ìbálẹ̀ ní kan kọ́ stop everything.
Ṣẹ́rí Bọ́n ṣe ń ṣe lọ yìí, ó máa dé stage kan gan, ọlọ́mọ ẹ̀kọ́ council ọba gan káàkiri gbogbo ilẹ̀ Yorùbá yẹn, because gbogbo rubbish tó wá ń ṣe é sí àwọn ọba pàápàá tó ò mójútó ìlú, tó ò mójútó àwọn èèyàn wọn, tí ó àtàwọn afọbajẹ àti gbogbo wọn tó yẹ pé kíní yẹn la ṣe ń bẹ àwọn bàbá.
That's it.
Èmi mọ̀ pé àwọn Ìjẹ̀bú náà, Ìjẹ̀bú ò kí ń jòjò, wọn ò dẹ̀ kí ń gbàgbàkúgbà, wọn ò dẹ̀ kí ń bẹ gba àbẹ̀tẹ́lẹ̀. Nǹkan kan tọkàn mi fi balẹ̀ lọ́dọ̀ àwọn bàbá wa nìyẹn. Sọ̀rọ̀ mi yé yín? Because kò ń ṣàwọn afọbajẹ tó ti Ọ̀ṣun wá àbí tó ti Èkó wá àbí nǹkan kan. Nǹkan kan tẹ́ ọkàn mi kàn balẹ̀ ni pé àwọn Ìjẹ̀bú, àwọn yẹn, wọn kì í ṣẹmọ̀, wọn kì í gbẹ̀yìn gbẹbọ jẹ́. Ọkàn mi balẹ̀ ní níyẹn náà.
Ẹ wò mà Yes, mo forúkọ bo ọba kan ní àṣírí ẹ̀fẹ̀ sọ àti state yẹn. Ìgbà kan tó journalist bá lọ sí ọ̀dọ̀ ẹ̀, ó tó ní crisis, a máa bí wọ́n tó jóbìnrin, á ní which pant, colour pant wo ló wọ̀? Èho lọ́ba lọ́tọ̀ sí èho lọ́ba. I know another ọba tó jẹ́ pé wọ́n fi ṣé staff of office wọn ẹ̀ ṣé ló fi ń lé ọmọbìnrin káàkiri, ló fi ń lé káàkiri. Èho lọ́ba kí ẹ̀ lọ́ pè lọ́ba, ẹ wò yá mi.
Àwọn ọba ń sì tẹ́ pé wọ́n gbéra wọn sórí Sórí tó yẹ pé wọ́n iṣẹ́ náà fi ń lu jìbìtì, tó ń lu àwọn obìnrin ní jìbìtì pé torí pé kọ́ wá jẹ olórí.
Ẹ ẹ jẹ́ ń dẹ́rìn pa yín.
Àìmọye àwọn obìnrin tó ti fall sínú victim yẹn.
Ẹ jẹ́ ń dẹ́rìn pa yín. Ọba kan ní gómìnà lè lọ ní Iléṣà ńgbà yẹn lọ́sùn State, Ọ̀gíní village ni bàbá ni má yẹn jẹ ọba sí, àti Ìbàdàn ló ti àti wá jẹ ọba village yẹn. Tó bá ti dé, àwọn bàbá bàbá tán lọ sóko, àwa ni, à ẹ rí ẹ gba wájú kábíyèsí kọjá, ẹ rí mi ta ni, à ẹ má bínú sá, ó yá yá, ẹ fún wọn ní pankẹ́rẹ́ 6. Ó dá ọ̀dà máa yẹ táì road yẹn tó fi wọnú, tó fi dé palace yẹn ni bó ṣe ń na àwọn bàbá bàbá nìyẹn. Governor ní ẹ Arẹ́gbẹ́ṣọlá ń gbà yẹn pé à ìjọba wa ń na àwọn bàbá, wa ń na àwọn èèyàn. Bó ṣe gbé fídíò yẹn, wàhálà ẹ̀, ó sá lọ láàfin ní ibẹ̀ ọlọ́bàdọ́lá.
Ẹ lè sọ fún ọjọ́ gbogbo indiscipline. To me, it's all indiscipline, out of indiscipline ló ń bá gbogbo àwọn èèyàn wa jà, even àwọn òṣèlú, àwọn ẹ gbogbo àwọn tó wà ní politics. Ẹ look at them. Nígbà tí àwa dúró síwájú bàbá Awólọ́wọ̀ nígbà tí bàbá
Ṣe rí Uncle Jones, ṣe mọ àdúrà, ṣe rí ká bá sọ̀rọ̀ látẹ̀ní títí dọ̀la, ọ̀rọ̀ yẹn ò ní stop torí Ibi tí wọ́n ti bá ilẹ̀ Yorùbá jẹ́ dé, ó lè òun là ń wò níwájú wa yìí.
máa
Ah, wọ́n ti bàjẹ́ o. Àdúrà tí mò ń gbà ni pé Ọlọ́run ò ní fún wọn ṣe.
Ṣé ẹ màdúrà Ṣe rí nǹkan tèmi fẹ́ báyìí sí? Trump ti sọ fún wa pé wọ́n ti recommend ẹ̀ pé wọ́n máa pín Nàìjíríà sọ́nà méjì. Ẹ Uncle Trump, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ kíákíá kẹ wá bá wa ṣe.
Ọ̀nà mélòó náà?
But ọ̀nà méjì tó fẹ́ pín sí yẹn kò lè pay wà because àwọn Igbo sì máa Igbo àti Yorùbá sì máa jà. Kò lè pay.
Ẹ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n fẹ́ pín sí Christian and Muslim country. Nǹkan tó kàn sọ nìyẹn, wọ́n sọ pọ́nà méjì. Èmi mo sọ pọ́nà méjì. Ṣe mọ̀ pé Christian and Muslim country?
Israel Israel náà ti sọ.
So ṣó yẹ yín nísìn? So but nínú Christian yẹn, má gbàgbé pé the US is most particular about the Christian in the Middle Belt, so wọ́n yìí máa yọ wọ́n kúrò lára north yẹn, ẹ understand?
Ó yé mi.
So ó kọ́ máa carve out, most likely Middle Belt máa wà. Yorùbá, Igbo, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, a lè jọ máa pín lọ later bẹ́ẹ̀ yẹn.
Ayé yín á dáa. Yes, ayé yín máa dáa.
Everybody á máa pín lọ later bẹ́ẹ̀ yẹn, ṣe understand? But we just need to break away from this northern people.
Because
It's true, it's true, it's true. If they can do that, It's better.
Ìyẹn ni number one.
It's better.
Ẹ mọ̀ pé panels, tẹ bá wo tó wá pín sọ́nà méjì àbí mẹ́ta yẹn, kẹ́rí Abia, Imo, Delta, Bayelsa.